We go inside all and
Don't pass here. Make they come assess the thing from here.
Abẹ́ mọ gbọ́ nǹkan tá ń fẹ́ kú, make dem come assess the thing from here. Ibi ìṣèfù ẹ mọ bí tẹ̀ ń wo inú gbójú ọdẹ́nu gbóòórùn wọn lẹ́nu. Àwọn Nàìjíríà Army nìyẹn, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ń gbìyànjú ẹ, ṣùgbọ́n omi ló pọ̀ ju ọkà lọ. Àwọn olórí wọn, wọn jogun omi. Gbogbo ìgbà náà ń fa àwọn repentant Boko Haram mọ́ra. Àwọn Boko Haram yìí náà sì rè àwọn náà ń dènà dè wọ́n ní gbogbo ọ̀nà. Lórí ọ̀rọ̀ national grid rẹ̀, ìkànnú àwọn high tension táwọn ará bíi rè mọ̀ọ́mọ̀ wò ó, wọ́n ju mi mọ́ wọ́n ṣe lè wo high tension, wọ́n sì wó, wọ́n sì ń dọdẹ àwọn tó fẹ́ wá túnṣe wípé àwọn ò pa wọ́n ni. Gbogbo ọ̀nà náà ń wá. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kìíní affect everybody o. Ó dé UCH nínú ìròyìn lónìí, nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, torí abala ìròyìn lérèfé la wà. Á mú fọ́nrán rẹ̀ wá fún yín ibi tí àwọn ti UCH, àwọn tó wá ìlera lọ bẹ̀ tán sanwó tán sì gbowó lọ́wọ́ wọn, bọ́n ṣe ń kó, bọ́n ṣe ń pariwo, tán ń kó bójú, tán ń kó bámú, tán sọ wípé wọn fáwọn ná. Àwọn míì fẹ́ ṣiṣẹ́ abẹ́nú wọn, à ń bọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n national grid, ẹ bá gbọ́ pé ó ti lọ, ìdánwò. Ó dá o, ẹ má jáde náà pẹ̀lú ẹjẹ́ abọ́ọ̀dì sọ́dọ̀ fọ́nrán tí ó mọ̀ kú ẹnu ìròyìn tí ó mọ̀ kàn báyìí. Ẹ jẹ́ n fi fọ́nrán yìí hàn yín. Landlord lẹ́kan lẹ́rí yìí o, ẹ mú ni wàá fi hàn àwọn èèyàn wa ní. Ẹni tó bá ti rí tẹ́lẹ̀, ẹ gbójú ẹgbàá lẹ́sà gbójú. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí tẹ́lẹ̀ ni mo wá fi hàn, torí ó yà mí lẹ́nu. Mo kàn fẹ́ wá béèrè question lọ́wọ́ yín ni: ṣé ní tí bàbá yìí ń ṣe dáa? Òun ló kọ́lé lóòótọ́, ṣùgbọ́n èpè ní iṣẹ́ yìí, yìí sì ń kábàáṣe, yìí sì ń fèdè fọ̀, yìí sì tún ṣépè, yìí sì ń gégùn fún àwọn tó fún nílé tán balẹ̀ jẹ́. Só lẹ́tọ̀ọ́ kéèyàn máa fi ìfèdèfọ̀ gégùn? Ẹ̀yin Kìrìsìtẹ́nì dà, só lẹ́tọ̀ọ́ kéèyàn máa fi ìfèdèfọ̀ gégùn, kó máa fi ṣẹ́ ìpè? Torí kàhúbà húbà ó ní mò ń gbọ́ yóò tó sì tún gé. Ẹ bá ń tan máìkì ká gbédè lẹ́nu wọn.
Wọ́n kó gbogbo London sínú compound mi. Bí ṣe tún ṣẹlẹ̀ lórí burúkú ọ̀n bàjẹ́ ìpara ayé bàkúrà àwùbà kúrí kàwú kẹsẹ̀ gbogbo tí ayé ìṣèlú máa bá lọ nínú ibẹ̀ ṣẹ́ bá máa lé mi jẹ́ atẹ́gùn kù àtọ́rọ̀ iṣẹ́ atẹ́gùn bí fẹ́ràn àtọmọ ṣe ṣèlú tó pa gbogbo wọ́n sọ́jà sọ ìgbà tó ń jẹ́ ìrìn tó máa láṣẹ ìparun kò lọ́wọ́ kọ̀ọ̀kọ̀ kẹta tí ayé ìṣèlú máa bá yín. Bẹ́ẹ̀ bá ṣe balẹ̀ jẹ́ tẹ̀lé bẹ́ẹ̀ ló máa pa ìpara yín máa bá yín, ìgbòho yín máa bá yín, ìdààmú ayé ìṣèlú máa bá yín, ìgbóná tó ní fẹ́rẹ̀gùn máa bá yín, ìnira tí ayé ìṣèlú máa bá yín. Bẹ́ẹ̀ bá ṣe balẹ̀ jẹ́ kí n jẹ́ púrí kan ní kẹtẹ̀rẹ̀ bò mo kọ́ aláṣẹ mi lábà lọ́rọ̀ kó ṣe kéré bò rí kan bàbá.
Kí bàbá ìsáàmọ́ para rẹ̀ kó jọ, torí lè ti ń kan rí mọ́lẹ̀ tí ò sí èèyàn ń bẹ̀ yìí. Orí fóònù ni ti ń ṣépè fún wọn, kó mọ́ para rẹ̀. Ó dá ní báyìí, ẹjá lọ sàn án sínú fọ́nrán kan tí àwọn èèyàn ń pè kiri nísìnyí. Arákùnrin Haúsá kèmí ò tiẹ̀ fẹ́ fún ní audience tẹ́lẹ̀, ṣùgbọ́n ó yẹ káwa náà sọ̀rọ̀ lé lórí. Gẹ́gẹ́ bí oyè tẹ́ fi á jẹ ibà kéde fún Yorùbá Nation, wọ́n ní ó ń bínú lórí ọ̀dọ̀ bàbá gbàgede ni mo ti rí. Wọ́n ló ń bínú, ń fapá jánu wípé kí ló dé tí wọ́n gbé Sunday Igboho. Èmi náà ti ní mo ti ń retí irú nǹkan báyìí pé Sunday Igboho ó rán àwọn èèyàn lọ sí Ìbàdàn pé kán rè gbàjọba. Ẹ̀ rí pé orí àwọn ará bíi ti burú. Mo ń sọ fún amúlọ́lọ́run ló yọ wá lórí ìṣẹ̀lẹ̀ ti Ìbàdàn yẹn. Ó ní nǹkan fẹ́ fi dálẹ̀ ìmọ̀ wọn ní òòjọ́. Ẹ wá wo àtúbọ̀tán gbogbo ọ̀rọ̀ yìí nígbà tí iléeṣẹ́ ológun wá jáde ń jẹta tán ní new terrorist group wà ń ta o. Wọ́n proscribe àwọn ti IPOB àti SN, wọ́n proscribe wọn gẹ́gẹ́ bí terrorist group, ṣùgbọ́n wọ́n dárúkọ Yorùbá Nation torí àwa yìí ṣe terrorist group. Wọ́n mọ̀ ń tà ń jà fún. Ọdẹ Haúsá tí ń sọ̀rọ̀ yìí, òun náà mọ ara wọn ti jáde òtán náà ti ń béèrè fún self determination. Ààrẹ Tinubu tó lọ Saudi, wọ́n sì wà Saudi lónìí. Nínú ìròyìn tòní tẹ́ gbọ́, ẹ gbọ́ self determination. Wọ́n wá self determination fún Palestine. Wọ́n sọ ibi tẹ́ ti mọ̀ wípé ààrẹ Tinubu ò lè padà wá wá mọ̀ sọ pé self determination, pé ẹni tí máa ń béèrè fún self determination, pé ó ń béèrè fún pé ó yẹ kán gbé àbí terrorist ni. Kò jọ ẹ mọ̀ tún mọ̀ terrorist ni tó bá ti ń lọ́wọ́ pé wọ́n ń para wọn, wọ́n ń gbébọn, wọ́n ń pa àwọn èèyàn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tàbí wọ́n fẹ́ gba ìjọba, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ já gbóhùn lẹ́nu aláìmọ̀kànmọ̀kàn yìí, káwa náà dá lóhùn.
Fi enlighten àwọn èèyàn wa ìdí táwa náà ṣe ń pariwo wípé dẹ́ẹ̀dẹ́ẹ́ mìràwọ̀, wọ́n ń jagun lórí social media, wọ́n ì sí ìdájọ́ ogun bòńkẹ́lẹ́ ni, torí àwọn onípláànù wèrè yìí náà ni tán ń wá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tán fẹ́ kó bọ̀rọ̀ bọ̀wọ́ ara wọn. Ṣùgbọ́n ẹ wá wo iléeṣẹ́ ológun gan ò lẹ́nu àti dákọ̀ Yorùbá Nation, kò wọ́n mọ tán sọ. Wọ́n ti fẹ́ san ẹjọ́ Sunday Igboho náà sùn rí títí títí nínú interview kan láyé Buhari tílé irọ́ ayé Buhari kọ̀, ìgbà tí sàn kan náà tí Tinubu débẹ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ agbẹnusọ ọ̀gá ológun náà ló ní ẹ mọ̀dá ti Sunday Igboho sí, àwọn ò tí ì rí nǹkan kan. Wọ́n láwọn ò yẹ̀ wò, àwọn ò lọ gbọ́ nǹkan ní káwọn gbọ́ ní tí Sunday Igboho sọ. Nígbà tán sì gbọ́, wọ́n tún padà wá sí interview. Gbogbo ẹ̀ náà la mú wá fún yín lórí bí wípé gbogbo ohun tí Sunday Igboho sọ yẹn kò ní nǹkan kan sí pẹ̀lú ọ̀rọ̀ kínní. Ọlọ́run ló kó wa yọ lórí ọ̀rọ̀ tìbàdàn, wọ́n set up ẹ̀ ni. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu akíndanidání ọ̀dẹ̀ yìí.
To arrest, they arrest Nnamdi Kanu. After now is in detention. They supposed to arrest Sunday Igboho because he carried letter, go to England, and he come back and he's working freely and he was not arrested. Let us not be sentimental, please. This Nigeria is not for Northerners, it's not for Igbo, it's not for Yoruba, it's not for Fulani, it's not for Urhobo, it's Nigeria. We have to stand that. Where are you? Nigeria. And what are you? Nigeria. So we have to fight. If you are Mr. F commit offense, let him judge as Mr. B. But not what Mr. F committed, he will not. If IG want to do his job, actually, they should arrest Sunday Igboho also, because for him carrying that letter is also a terrorist and it's also a felony. It's against the rule of the country, of any other country, for somebody to look that type of a thing that is causing problem. And they know him as a terrorist. Why don't you be arrested and he's working freely? So if they cannot arrest him, then also they should release Nnamdi Kanu, please. Because I don't see a reason why holding him while this person is working freely and doing all activities he feel to do. The last time when he come, they lock secretariat in Oyo State. The secretariat in Moniya that they need Oduduwa. They even declare president. One female, Abiola, where is she? Where did he arrest? And where do they prosecute her? Which court does he go? Which prison are they? Which are they in DSS in Oyo? Or where are they up to now? Nobody know. And they were arrested. So as they arrested, what are the distance? Where are they? Simple. We could not be able to get them, and that thing is paining me to do. And if we want to do justice, president should order arrest of Sunday Igboho. That's all. That is my take.
Ohun tó dé lórí kó wá wò òun o, tí òun náà ti ṣe ń tán ó yẹ kán ààrẹ Sunday Igboho. Ń tó dé lórí kó wá wò òun tí ì bá ṣe bẹ́ẹ̀ ni èmi lórú nǹkan báyìí mi lò ó. Ọlọ́run mọ̀, torí kì í ṣe èèyàn kan tẹ́ kò ní mí nì, kò wúlò, kò tá mọ̀ rí. Ta lélẹ̀, kí lélẹ̀ iná mo tiẹ̀ ní ta lélẹ̀, kí lélẹ̀, kí ni iná, kí ni bí ọ̀rọ̀ yìí abẹ́ gbogbo ọ̀rọ̀ tukutu tí ń sọ kò mọ̀ tó mọ̀ self determination yàtọ̀ sí terrorist tẹ kínní tẹ territory àbí àwọn terrorist, kò mọ̀ túmọ̀ ẹ̀. Ṣé yóò kọ́ àwọn iléeṣẹ́ ológun ní níṣẹ́ wọn? Ẹ ti rí ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀, ẹ ti rí ìdí tí mo ṣe máa ń pariwo lórí afẹ́fẹ́. Gbogbo ń tábà ṣe àníìdí láti wá máa halẹ̀ lórí afẹ́fẹ́. Action speak louder than voice. Action, voice, ẹ fi voice ilẹ̀ fáwa media. Mo tiẹ̀ like baba Sunday Igboho àti baba Banji Akíntóyè. Wọ́n ti ní gbogbo ọ̀rọ̀ kan ní òun mọ̀ wá sórí afẹ́fẹ́ mọ́ nísìn. Ìhàlẹ̀ orí afẹ́fẹ́ ò dá nǹkan kan, á fi play sọ́wọ́ àwọn ará bíi ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo bọ́n ṣe ratify ẹ̀ tó, wọ́n ti gbé yẹ̀ wò, àwọn náà ti mú okùn dání, wọ́n fẹ́ fi sọ́rùn ara wọn, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ, Ọlọ́run jù wọ́n lọ. Torí ẹ̀ lèmi náà ṣe ń ké gbàjarì báyìí o. Ẹ jẹ́ kí oníkálukú jẹ́ orúkọ fàdà ẹ̀. Àwọn tí ń para wọn síta tó ń tán ń pera wọn tán láwọn náà ń wá òmìnira, òmìnira náà wọ́n lúná náà wá lóòótọ́, ṣùgbọ́n ọ̀nà tó ń gbé gbà kò jọra wọn. Torí ẹ̀ ni mo ṣe gbà fún Ọlọ́run látara bàbá wa Bánjí, Professor Bánjí Akíntóyè. Wọ́n ti ní self determination, ọ̀nà òfin láàfin tọ̀. Bọ́nà míì bá wá wà náà, a ní dórí afẹ́fẹ́ sọ ní tèmi ń sọnù, a ní dórí afẹ́fẹ́ sọ. Ẹ mọ̀jà place àwọn sọ́wọ́ àwọn ọ̀tá. A ní rí jù báyìí lọ́nu eléyìí. Ẹ mọ̀jà pẹ́ lórí imíkímí kéésì kéésì mọ̀ bá kùn wá. Eléyìí ò mọ̀, kò tiẹ̀ gbọ́n rárá rárá. Ó dá Àní rí jù báyìí lọ́nà abala tí ìròyìn lérèfé. Abala pọ̀ tá a mójútó lónìí nínú àkójọpọ̀ ìròyìn. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gbáǹkọ́ bí ìròyìn ó pọ̀ lónìí. Ẹ mọ́ bá ń kálu, ẹ mọ́ bá pín kó kálí kó kákó. Ẹ ń so lọ́dọ̀ gá mi, ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ń tààràtààrà nú àkójọpọ̀ ìròyìn fún tàṣàlẹ̀. Ẹléwájú ẹléwájú, èmi ò mọ̀ tẹ̀lé, ẹ mọ́ bá ń ká lọ. Òkúta ẹ̀là pòrò ẹ̀là, òkúta ẹ̀là pòrò ẹ̀là, óyá Bobby ti dé, pòrò ẹ̀là, òkúta ẹ̀là pòrò ẹ̀là. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá mi àti bàbá mi ẹ̀ mú orin èmi yí sí Bobby nítorí olóko ló dé ni wọ́n máa ń sọ. Wọ́n á ní olóko ló dé, ń jọ bẹ́ẹ̀ ni pé story tó wà láàrin ìjàpá àti olóko kọ́ ni. Wọ́n ní ajá dúró ràn mí lẹ́rù fẹ̀rẹ̀kúfẹ́, tó o bá dúró ràn mí lẹ́rù fẹ̀rẹ̀kúfẹ́, máa kígbe olóko wá gbọ́. Ó dá o, olóko náà sì wá débẹ̀ yìí o, torí wọ́n ní kò sólóko lóko ẹyẹ bẹ̀rẹ̀ máa jọkà ẹ̀ àti dé àjọ wà ń bí ni èmi àtẹ̀yìn ẹ̀yin olólùfẹ́ wa àtàyà ẹ̀ àjọṣe pẹ̀kínpẹ̀kí ara wa lónìí. Lónìí ọjọ́ 12 ní oṣù kọkànlá ọdún 2024, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bọ́lọ́jọ́ ṣe ń kájọ́ ti ẹnu, àwa sì ní ìfurasí torí wọ́n ní ọlọ́jọ́ ń kájọ́, ẹ̀dá ò fura. Àwa ní ìfurasí o, nítorí wípé bí ọwọ́ aago náà ní ọjọ́, bẹ́ẹ̀ náà sì ni ọjọ́ èèyàn náà ní válù èèyàn láyé. Ọjọ́ èèyàn ní ọjọ́ yóò wà ní pẹ̀dín, kò ní dínkù láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àní bá wọn púpọ̀ wọ̀wọ́ o. Ibà ròyìn náà ní o bá gbé wọn débẹ̀, ibà yànnà, ibà sáná wọlé náà ní ibà gbàǹkọ̀gbì, ibà létéńté, ibà gbé wọn débẹ̀, ibà lọ kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ̀ǹdíẹ̀ o, ibà kanjú abẹ́ǹkó, ibà nàmbẹ̀, ibà yànnàná, ibà ṣàlàyé. Èmi náà ní ibà òdodo yín o, ibà òtítọ́ orí òdodo àti òtítọ́ ní ìpìlẹ̀ tí Ọlọ́run gbé ìròyìn wálé, ìpìlẹ̀ tí Jésù filélẹ̀ léyìí. Orin orin bí orin orin ní ṣe ń ṣe mí, ẹ mọ́ bínú sí mi, ìròyìn láwákà ó dá ibà rìn gínigíní tí kú mi ẹ tí kú yìí. Gbogbo àwọn ìròyìn tá àyà ti kó dàlẹ́ lórí tábìlì mi ní wọ́n àwọn ibi tí kú yín kọ̀ọ̀kan èjèèjì ogbó bus stop tá a gbéra wa dé lákọ̀ọ́kọ́ sí àdírẹ́sì, àṣọ àdírẹ́sì ẹ̀, torí bẹ́ẹ̀ bá ń lọ ibìkan tí ó bá má àdírẹ́sì, ó ti sọnù kó tó sọnù ẹ̀, kámọ́bà wa sọnù náà láti kọ́kọ́ nà ń bẹ̀ àwọn àdírẹ́sì ibi tá à ń lọ. Àkọ́kọ́ bus stop tí ń gbé yín dé bẹ́ẹ̀ ṣe ń bá wa pín ẹ̀sìn àná o. Bẹ́ẹ̀ náà ni wọ́n Ọlọ́run, adúpẹ́ orúkọ yín lágbẹ̀rẹ̀ tó a lè dá nǹkan kan sí láìsí ìwọ Ọlọ́run láàrin wa tó ń bá wa dá sí. Ìwọ ló ń fún wa lọ́gbọ́n ìmọ̀ àti òye, ìwọ ló ń fún wa ní ọ̀rọ̀ tá à ń sọ, ìtorí ìwọ gangan ní ọ̀rọ̀ dẹ̀nkudẹ́nkú, ọ̀rọ̀ gbìngbìngbì, ọ̀rọ̀ gbangba gbangba, ọ̀rọ̀ bàǹbà bàǹbà, ọ̀rọ̀ òṣùbà rere Ọlọ́run, torí ìwọ ni ọ̀rọ̀ ẹ̀ tí ń fi ọ̀rọ̀ dára. Ìwọ ni àmọ́rí ẹni tí mọ̀rí ẹni dákedáke. Ah, Ọlọ́run tí bá ní mọ̀ n ò tó ọ́kì, mo mọ̀ wọ́n bọ́ọ̀ ní í ṣe móríkì rẹ̀. Ìwọ ni ìwọ tó tóbi ju gbogbo ayé lọ. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun. Ó dá àwọn àdírẹ́sì tí mo tá ń lọ rèé o, ibi tí mo fẹ́ gbé yín dé gẹ́gẹ́ bí ibà gbé wọn débẹ̀. Àdírẹ́sì alákọ̀ọ́kọ́ òun náà ni á dé Abẹ́òkúta, lógùn State. Ibẹ̀ láti gbọ́ wọ́n ní àwọn ẹgbẹ́ Yorùbá kan mọ̀ jáde náà ṣèwọ́de. Mo ní kí ló dé sàn náà fẹ́ dá sí Yorùbá Nation ni? Wọ́n ní wọ́n dá sí Yorùbá Nation, wọ́n ní agenda tí wọ́n yàtọ̀. Mo l'agenda kí ni wọ́n l'agenda Afẹ́nifẹ́re. Youth mọ̀ làwọn tí mò ń wò yìí. Wọ́n níbẹ̀ ni àwọn àgbàlagbà náà lú mọ́ wọn. Mo ní kí wá l'agenda Afẹ́nifẹ́re? Bẹ́ẹ̀ náà ni mo wá ń dọ́gbọ́n bí wọ́n wípé ẹjọ́ ẹ bá ń súnmọ́ kan nù wọn, ẹbí wọn kí l'agenda tó ń gbé kiri. Wọ́n ní ìjọba ẹlẹ́kùn jẹkùn làwọn fẹ́. Wọ́n ní ẹ̀rí páwọn eléyìí ò gbọ́n. Mo ní mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀, mo níbi tí ó yé wọn mọ́nu. Wọ́n ní kí ló dé tí mo sọ bẹ́ẹ̀? Wọ́n ní àá, ṣé bí Yorùbá Nation ni ọ̀gbẹ́ni Bobby ló ń gbé dání, kí ló tó wá ní ká mọ́ sọ̀rọ̀ sáwọn eléyìí? Mo ní mọ́ sọ̀rọ̀ sí wọn. Ṣé wọ́n sọ̀rọ̀ sẹ́yìn ni? Sàn tábà wa wọn tábà àti Yorùbá Nation, kí ló wá fẹ́ wọ́n sọ̀rọ̀ sí wọn mú ntọ́ believe nú ẹ̀nu ọ̀nà táwọn ó fi sọ fún wọn wípé kò lè work, tá a fi pé òye wọn, tá a sọ òye wọn jí wípé ẹ̀ẹ̀kan dára yín láàmú ni sáwọn eléyìí jọ ẹni tó lè fún yín ní restructure. Ṣùgbọ́n dá ara ẹ̀ náà ni ṣòkòtò ọlọ́pàá ó dáa. Ẹ jẹ́ káwọn ṣe tiwọn. Tí pressure bá wà in different places, káwọn eléyìí náà wá, káwọn eléyìí wá, káwọn ti bí wá, káwọn náà dúró déédéé. Tí pressure bá bo ìjọba, wọ́n gbé gbèsè, wọ́n dá wa lóhùn bí pressure bá bò wọ́n. Àti wípé à ń súnmọ́lé ni Èmi tí mo ń sọ ọ̀rọ̀, èmi ò sí fún àwa tí mo ń sọ lórí ìkànnì, a sí fún restructure, torí restructure ò lè gbèyàn nú àhámọ́. Ẹ lè wà nú àhámọ́ kẹ́ ẹ mọ́ ní kán wá mọ́ tún ó dàbí ìgbà kan fìyàn sí prison, kẹ́ wá ní kán wá bá yín tún prison ṣe. Túmọ̀ restructure nìyẹn, túmọ̀ ẹnìyẹn kò yí ọ̀pọ̀lọpọ̀ ni. Ṣùgbọ́n ibi tó ti ń tún prison ṣe náà, ẹ òmìnira lè já, ó lè gbàgbé, ó kàn máa mú ọjọ́ òmìnira gùn ni. Torí ẹ̀ làwọn ò ṣe fọwọ́ sí i. Ṣùgbọ́n àwọn tó fọwọ́ sí i tán bá ti tánú bá wa, àwa ọ̀tàkọ́tà ìfẹ́ la fi fà wọ́n mọ́ra. Kán tiẹ̀ tètè dán lóhùn kójú wọn já bó lẹ́sẹ̀ mọ́ obìnrin restructure nú àhámọ́. Ẹ wọ́n ha yín gádígádí, wọ́n fi yín sínú àhámọ́. Àmú fọ́nrán wá fún yín ní àmú fọ́nrán wọn wá fún yín lónìí, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Àádọ́gbọ́n fi bá wọn, àádọ́gbọ́n fi preach fún wọn. Òye àwọn èèyàn ni ìyà ń jẹ́ àwọn èèyàn, wọ́n ríran, wọ́n sọjí, wọ́n sọnù. Ẹ mọ̀ mọ̀jà bẹ́ẹ̀gì mọ̀ sáà kó jàre. Ẹ ń bá bá wa jà láàgbèjà kò. Ṣùgbọ́n àwọn eléyìí ò bá wa jà o. Níbi tó yé wọn, bá a ṣe ń béèrè ẹ̀tọ́ wa, bó ṣe yé wa náà làwọn náà ń béèrè ẹ̀tọ́ wọn, nítorí ibi tó yé wọn sínú. Ṣùgbọ́n bá a bá rí kankan nínú wọn tó wà ń tẹnu àbùkù lu táwa ń béèrè, ibi tán ti rí jànú. Ó jẹ́ àwa ọ̀tá fọkún ọ̀tá. Ọ̀rọ̀ mi yé yín, ẹ mọ̀ wò pé bọ̀bọ̀ ìgan kí n tiẹ̀ gan bí aláràmọ̀ǹdà ni mo ṣe rí lójú ẹlòmíì. Àwọn ò mọ̀ sòótọ́ bọ́lọ̀ ń bá ṣe ń gbé wá, torí kì í ṣàwálà lọ̀rọ̀ Ọlọ́run ní àgbẹ̀ débẹ̀ àmú fún ẹwà fún yín lónìí, kò ní dọ́là o. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn mi eléyìí tí ẹ̀ pa mí lẹ́rìn, ẹni tí career ẹ̀ ti tán politically, Arẹ́gbẹ́, Arẹ́gbẹ́, Arẹ́gbẹ́. Báwọn olóṣèlú bá ti fẹ́ padà báyìí, Bukola Saraki náà ní Kwara, òun náà ti ń ṣe jọ́gọ̀, gbogbo wọn ti ń sò nínú fọ́nrán káàkiri, wọ́n fẹ́ padà ní. Arẹ́gbẹ́ sọ̀rọ̀ àbùkù sí ọ̀gá rẹ̀, ṣùgbọ́n kò gbà pọ̀gá àwọn ni ààrẹ Tinubu. Ẹ rí i pé ààrẹ gan létà gbogbo wọn, ó pa wọ́n tì pátápátá. Ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti ní dead career. Wọ́n fẹ́ bà career àwọn jẹ́ politically. Àwọn náà wá ti rí i pé kọ́nà tán mú àwọn ọmọ yìí. Kí lẹ ṣe lábẹ́ ìjọba Buhari? Ṣé ẹ lẹ́nu ọ̀rọ̀ ni? Ṣé ẹ lẹ́nu ọ̀rọ̀? From fry pan to fire, kí ni ìyàtọ̀? Ṣé fry pan ò sùn mọ́ná? Òun náà wá ń jáde, ó ní kò lórúkọ méjì, ó ní economy ààrẹ Tinubu ò dáa. Wa náà lámọ́, ṣùgbọ́n só tọ́ sí Arẹ́gbẹ́ lẹ́nu? Political ni ẹ ń bẹ́ẹ̀ bá tẹ̀lé, at your own peril ni, at your own risk ni. Ó fẹ́ tún fi lẹ́nu ọ̀rọ̀ ní politics. Àmú fọ́nrán ibi tó ti sọ̀rọ̀ yánnayànna sí ààrẹ Tinubu, ó sọ, kò sì kọ́ ọ̀rọ̀ rẹ̀ jẹ. Àmú wá fún yín lónìí, kò ní dọ̀la o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì náà la mọ̀ ti gbọ́ o, tí wọ́n ń prophesy sórí náírà tán kà báṣì. Mo bá ní à amọ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wo, bóyá àdúrà ó ti ẹ̀gbà lórí náírà tí ń fìdí jálẹ̀ fojoojúmọ́, tí ń fìdí rẹmi. Mo bá tẹ́tí dáadáa sétí wíńdò, mo bá gbọ́n tó ń sọ nínú ilé lórí náírà. Wọ́n ní ó ṣeé ṣe kí náírà yín Nàìjíríà kó di 1,999 to $1. Mo ní kí ló dé ládùúrà àdúrà tẹ́ ń gbà yìí? Wọ́n láwọn ò gbàdúrà o, wọ́n láwọn ń forecast ni. Láì ṣe bàbá Ìjẹ̀bú, láì ṣe iṣẹ́ àwọn pàìtọ́ ìrọ̀lẹ́ ayé yìí tó yẹ pé every December báyìí náà máa ń rí àwọn ọ̀ràn kan. Mú tí ẹ̀gbọ́n tí kan ń pariwo lọ́jọ́ sí tó ní, "I crash you, crash down, crash down, you dollar crash down." Ah, ṣé dọ́là ti wá crash báyìí lẹ́gbẹ̀ẹ́ náírà? Tó bá tiẹ̀ máa crash, ṣé ẹgbẹ́ bí wọ́n ń kán, ṣé ẹgbẹ́ náírà ni dọ́là ó ti crash? Kì í ṣe pé mi ò ní gbàgbọ́, kó sí tọ́lọ́run ò lè ṣe. Torí ẹ̀ náà la ṣe ń pàkíyèsí àwọn wòlíì yín sí àwọn ìrọ̀lẹ́ ayé, wòlíì tán máa sọ oríṣiríṣi fún yín. December bẹ́ẹ̀ dé yìí, wọ́n tún jáde. Bẹ́ẹ̀ bá ń wá wòlíì gidi, ṣe ń gbà ọ́ mọ̀ràn? Time tó yẹ ká rí wòlíì gidi rèé láyé ìgbà yẹn, ńgbà táwọn kan níyàn mú ìyàn mú nínú Bíbélì. Ṣùgbọ́n wòlíì dìde, ó ní lọ́jọ́ báyìí, lóṣù báyìí, ní ìgbà báyìí, gbogbo nǹkan tó wọ́n gógó yóò di ọ̀pọ̀. Àwọn believe ẹ tá a bá rí, a believe ọ̀rọ̀ Ọlọ́run, a sọ̀rọ̀ sí wòlíì.
Ṣùgbọ́n wòlíì èké ti pọ̀ jù Nàìjíríà. Bẹ́ẹ̀ bá ń wá wòlíì gidi, ẹgbanú gbó lọ lórí àwọn òkè, òkè mímọ́, òkè agbára o, òkè àlàáfíà. Bàbá yóò mú lè ríṣẹ́. Ibẹ̀ lọ́lọ́run tí mú lè ríṣẹ́, kì í ṣe lórí ayélujára. Irọ́ náà ń pa fún yín lórí Facebook, lórí TikTok, lórí irọ́ náà ń pa fún yín bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn mi ní gbogbo wọn o. Mo wá fi àsìkò yìí, mo tún fi tọrọ ẹ̀mí gígùn àti ẹ̀bùn ńlá fún gbogbo àwọn wòlíì tí ì ṣe wòlíì èké, tó jẹ́ wòlíì tán dúró tọlọ́run, tán mọ́ owó yín lójú. Wọn wòlíì yín, ẹ ti fowó bayé wọn jẹ́. Orúkọ lásán náà gbé sórí bí ìtajà kara, kò sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wọn. Á mú yín débẹ̀ o. Àwọn tó prophesy tán forecast, ẹgbẹ́ àjọ tó forecast pé tí ó bá fi di 2028 pé náírà yóò ya yẹ̀yẹ́. Mo wá ń wò pé, ah, kí ni ìtumọ̀ eléyìí? Inú ọdún wo la ṣì wà iná? Ebi 2024 la wà yìí, 2028 lọ́hùn lọ́hùn, 2028 lọ́hùn lọ́hùn. Ṣètùmọ̀ rẹ̀ ní pé nǹkan ò ní í dá tí ó fi di 2028? Náírà náà tí kò ní rójú, kò ní ráyè tí ó fi di 2028, yóò tún worst sí ni. Wọ́n látòkèèrè lólójú jíjì tí mẹ́kún sun. Ṣùgbọ́n ẹja mọ̀ retí àwọn pàìtọ̀ wọ́n tó wá mọ́ jáde ní ìsìn. Ntọ́lọ́hun ò sọ fún, ntọ́lọ́hun ò rán wọn. Àmọ́ tí wọ́n ti gba ìpè, Ọlọ́run ó mọ̀ bless, kọ́lọ́run bá mi fi agbára kún agbára àwọn wòlíì gidi. Gbogbo wòlíì tó bá ń gbọ́ mi tàbí ìtẹ́ bá láwọn wòlíì tó gidi, kọ́lọ́run jọ kó bá ń lọ́ra ẹ̀mí wọn fún yín. Wọ́n sọ wọ́n, wọ́n sọ wọ́n, onírọ́ pọ̀. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi, àgbẹ̀yìn débẹ̀ o. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n soríire, pàápàá jùlọ ọmọ Yorùbá mẹ́ta nínú àwọn mẹ́rin la fẹ́ mú wá fún yín tí wọ́n wà nípò ńlá nílùú òyìnbó. Àgbẹ̀yìn débẹ̀ lónìí, kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà látúbọ̀ wọ́n ní àwọn afurasí ọlọ́pàá wọ́n lu akẹ́kọ̀ọ́ kan pa ní Kwara, làwọn òbí rẹ̀ bá káwọ́ lérí, wọ́n fẹsẹ̀ janlẹ̀. Èmi náà wá fi àsìkò ìgbàdúrà fún yín pé ogun ìkáwọ́ lérí fẹsẹ̀ janlẹ̀ kò ní í yà lọ́dẹ̀dẹ̀ yín àti tèmi náà lágbára Ọlọ́run Èdùmàrè. Bẹ́ẹ̀ nínú àkórí ìròyìn mi láti gbọ́ wọn ní wọ́n ń wá o, wọn ò tí ì rí o. Ta lẹ́ńtán wá ẹ̀ ní jọ ẹ̀ńtán wá láti Ọlọ́run Èdùmàrè. Arákùnrin kan ní Ọlálékan Abímbọ́lá Ọláwùsì, ara àwọn ìjọba USA ní wá o. Wọ́n lẹ́ ń bá bá wọn rí, lost but found, careless owner náà pé o. Wọ́n ní ₦43 million làwọn ò fún ẹni tó bá bọ̀ rí. Mo ní, ah, ₦43 million, owó eléyìí tó lé òsì lọ. Bó bá bọ́ sún ọmọ Nàìjíríà nísìnyí, ah, owó dénú, wọ́n mọ̀ gara ni. Kí ló ṣe ìyẹn? Kí ni Ọláwùsì ṣe ní United States of America tán fi ń wá? Wọ́n sì sọ pé ó ṣeé ṣe kówó ìgan tún gbọ̀dù bá ń lọ, depending time tẹ́ ẹ bá bá wọn rí, depending exchange rate. Mo ní òótọ́ mọ̀ ní wọ́n mọ̀ change ẹ̀sìn rate ní èló gangan náà fẹ́ san. Actually, wọ́n ní $25,000 níjọba USA fẹ́ fún ẹni tó bá wọn wá, tó bá wọn rí mú. Ní ọmọ Yorùbá mọ̀ ní, kí ló ṣe fún yín? Kí ló ṣe? Wọ́n ló pa àyàn. Ta ló pa? Ó pọ̀ mọ́ oṣù 3. Bó ló ṣe pa? Gbogbo ẹ̀ náà lágbè níbẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí o. Bẹ́ẹ̀ náà ni eléyìí táwa mọ̀ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ láti gbọ́. Wọn ní àwọn aláìsàn àtàwọn ẹbí wọn, wọ́n ní wọ́n ṣèwọ́de, wọ́n pariwo síta o ní UCH nìbàdàn látàrí bí ìjọba ò ṣe fún wọn ná. Wọn ló ti di 17 days báyìí. Àwọn tí wọ́n fẹ́ ṣe sí abẹ fún wọn rojú ráàyè ṣe sí abẹ fún wọn. Wọ́n á wò pé kàn ṣé àwọn fẹ́ kúdekú ni? Ṣé kúkú fẹ́ pa àwọn ni? Ṣé kò sí bẹ́ẹ̀ ṣe lè wá iná tẹ́ fi ṣe sí abẹ fáwọn ni? Wọ́n ti dájọ́ sí abẹ fẹ́ lòmíì náà bá yarí o. Á gbé níbẹ̀ lónìí, a sì mú fọ́nrán wọn wá fún yín. Àní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn tá a ní fún yín lónìí ní pápápá. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ fi mí jẹ ibà sánáwọlé, á wà mọ́ sánáwọlé sójú yín nísìnyí o. Ẹ ṣe cheese, ìyá mi Dorcas Jaloda, àwọn ni mo máa ń rí tó máa ń ṣe cheese nínú abala comment section. Ó dá òní pápápá inú ìròyìn sánáwọlé la wà o. Alákọ̀ọ́kọ́ tá a kọ́ mọ́ múlò ń bẹ̀ lónìí òun láti gbọ́ o, tí wọ́n sọ wípé Pásítọ̀ Tóbi Adégbóyèga, wọn ló ṣe 44 birthday. Àwọn èèyàn wá ní irú pásítọ̀ wo leléyìí? Mo ní àá, èyí pásítọ̀ náà ló pera rẹ̀. Wọ́n ní Ọlọ́run ló mẹjọ́ dá o. Wọ́n ní ṣé tẹ̀yìn bá rí bricklayer, sẹ́ẹ̀nì rí àmì ìdánimọ̀ bricklayer lára rẹ̀? Wọ́n ní tẹ́ ẹ bá rí àwọn plumber ńkọ́? Wọ́n ní sẹ́ẹ̀nì mọ̀ pé plumber lélẹ́yìí pẹ̀lú irinṣẹ́ ọwọ́ rẹ̀? Wọ́n ní kí ni àmì ìdánimọ̀ Tóbi tó fi jẹ́ pásítọ̀? Mo ní àà, ó lówó lọ́wọ́. Wọ́n ní ẹ̀sẹ̀, wọ́n ní sẹ́yìn ní àmì ìdánimọ̀? Miracle mélòó ló ṣe? Mo ní sáwọn bá wọn ọmọ ìjọ rẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní sẹ́mi ò mọ̀ wípé ó ní case ní UK ni? Mo ní mi ò mọ̀ kò ní case ní UK. Wọ́n ló ní case o. Wọ́n ní wọ́n ń bá a fa case. Wọ́n ní chọ́ọ̀chì ẹ̀gbìn gan, wọ́n ní wọ́n pè ní ṣọ́ọ̀ṣì ní UK. Mo ní kí náà ń pè é? Wọ́n ní cult. Mo ní ẹ wọ́n mọ cult omi ń pé ó jẹ́ kí Nàìjíríà ní cult ti jẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́. Mo náà ìtumọ̀ cult náà ni tó bá ti jẹ́ secret kí ni àwọn tán fraternize ẹ. Wọ́n ní èmi náà ń bọ́rọ̀ bọ̀. Wọ́n ní kí n kú sọdélẹ̀ pé fraternity. Mo ní kí ni Tóbi ṣe fún yín o? Mo ní kí ni pásítọ̀ Tóbi ṣe fún yín? Wọ́n ní mo mú pásítọ̀ kúrò lẹ́yìn orúkọ rẹ̀. Wọ́n ní kì í ṣe pásítọ̀. Wọ́n ní ṣé mo ti rí party ìbàdí ẹ̀? Mo ní mo ti rí. Wọ́n lọ́mọ ọjọ́ rẹ̀ mélòó ló wà ń bẹ̀? Ah, mo ní òótọ́ mọ̀ ni. Mo ní mi ò rọ́mọ ọjọ́ rẹ̀ ń bẹ̀. Àwọn olóko síbẹ̀ o. Wọ́n ní gbogbo àwọn tí mò ń rí ń bẹ̀, àwọn olówó Nàìjíríà, àwọn young boys, Davido wà ń bẹ̀, àwọn olórin náà pọ̀ ń bẹ̀. Wọ́n sà ń ṣe wọ̀n ìwọ̀n ìbí èsìsìn orí ìgbẹ́. Wọ́n ní à, wọ́n ní bọ́n náà ṣe rí inú wo. Wọ́n ní ṣé mo ṣàkíyèsí wípé ńgbà tí wọ́n kóra jọ pọ̀ lọ́dọ̀ Pásítọ̀ Choosing, ṣé èyí kí ló ṣẹlẹ̀ sí Pásítọ̀ Choosing yẹn náà? Ó dà pé nǹkan kan ṣe ìyàwó ẹ̀ ń gbà yẹn. Wọ́n ní ṣé mo rí pé gbogbo àwọn tó wà ń bí náà ló wà ń bẹ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí ni mò ń rò? Mo ní mi ò ro nǹkan kan. Mo ní ẹ̀fẹ́ ni ẹlẹ́ni ilẹ̀, ẹjọ́ fi tìfún, ẹjọ́ fi ẹ̀rọ wẹ̀lẹ̀, ẹjọ́ fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ sí ọjọ́ òbí rẹ̀. Ẹ wo bó ṣe ń náwó bí ẹlẹ́yà ẹ. Wọ́n ní bó ṣe ń nànú. Wọ́n ní kò bá tiẹ̀ gba àwọn ọmọ rẹ̀, wọ́n ní kò bá sì gba àwọn ọmọ ìjọ rẹ̀ láàyè títorí pé lówó lẹ́sẹ̀ wá ń ṣe sọ́nà ní ẹ̀. Wọ́n ní kí làwọn fẹ́ fowó ẹ̀ ṣe? Wọ́n ní kò sẹ́ni tọ́lọ́run ò fún lówó, ọlà ní ò kárí. Kò sẹ́ni tí ó lówó, kò sẹ́ni tí ó lówó, ọlà ní ò kárí. Ẹni lówó là ní ò ní, ẹni wa mọ́tò ní ò ra o. Ọ̀rọ̀ owó ìbòrò, wọ́n ní kò jọ pásítọ̀. Wọ́n ní kí ló dé tọ́pọ̀lọpọ̀ wọn máa ń pè láwọn pásítọ̀? Mo ní ẹ sábà yọ̀ ó, pásítọ̀ kò pásítọ̀, àwọn tó believe nú ẹ̀ nù pé rẹ̀, àwọn tí ń tẹ̀lé wọ́n ń tẹ̀lé. Ọ̀rọ̀ ti case tán bá ní ní ṣọ́ọ̀ṣì ẹ̀, ẹ fi UK lẹ̀ nìkan náà ṣe bẹ̀rẹ̀ case. Wọ́n ní ṣé mo mọ̀ pé tí UK bá báyàn fa case, wọ́n kọ́kọ́ máa rìn ọ̀hún gìnìgìnì náà, wọ́n máa rìn ọ̀hún gànìgànì, pé ó dìgbà tán bá rí ẹ̀rí tẹ̀rí kún. Mo ló ti ṣẹlẹ̀ sí kan náà àwọn bàbá wa nú Olúwa náà rí tán ní ṣọ́ọ̀ṣì ń bẹ̀. Wọ́n ní kí ló kọ wọn? Mo ní ẹnu mi kọ́lẹ̀ ẹ̀ ti gbọ́. Wọ́n bá wọn fa case ni òun jọ pé wọ́n ti ṣọ́ọ̀ṣì yẹn pàbí irọ́, wọn ti ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n jọ bí ẹni pé wọ́n lé wọn kó ń bẹ̀ ni. Ṣọ́ọ̀ṣì yẹn sì ń continue. Wọ́n wàá gbé fẹ́lòmí, wọ́n wàá mọ̀ bóyá ọmọ wọn náà gbé fún un. Ìrọ̀lẹ́ ayé la wà. Bíbélì náà ti sọ, ó ní gbà tí ìkẹyìn ayé bá dé, ó ní ọ̀pọ̀lọpọ̀ ni ó wà lórúkọ òun. Ẹ̀yin náà ẹ lè fi ìníṣẹ́ pásọ̀ sẹ́yìn orúkọ yín tó bá wù yín jẹ́. Nínú ìròyìn sánáwọlé láwọn ọ̀ bẹ́ẹ̀ náà, nínú ìròyìn sánáwọlé mi láti rí ọmọ Nàìjíríà kan o tó pariwo síta, tó ní ẹ refund owó òun o, owó òun ò gbọ́dọ̀ wọ gálò. Owó kíni tá ń jẹ́ lówó sóòrè gbowó gbọ́mílẹ̀ láǹtà ní onírárá l'embassy ló ń ti bọ̀. Embassy ibo? Ó l'embassy USA. Ah, táwọn agbowó lọ́rẹ́ lọ́wọ́, táwọn agbowó lọ́rẹ́ ní embassy USA. Ó ní ibẹ̀ náà ti gbowó lọ́wọ́ òun. Ó lóun apply fún visa, ó lóun sì ti ná owó túnútúnú, wọ́n wá deny òun. Ah, mo ní sẹ́wọ̀n mọ̀ pé privilege ní visa ni? Ó ní rárá o. Ó ní tán fi lè béèrè adúrú owó yẹn, ó ní wọ́n gbọ́dọ̀ refund. Ó lè yẹ kí refund mọ́ wà náà. Ọmọ Nàìjíríà náà bá bá gbérin láti àná báyìí lọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára pé kán mọ́ refund owó àwọn èèyàn, pé wọ́n bá àwọn èèyàn ṣe business ni, pé wọ́n ti mọ̀ pé wọ́n máa deny àwọn èèyàn. Wọ́n wá ní ẹmọ́ mélèé wá, ẹmọ́ mélèé wá. Bí wọ́n kọ́ bẹ̀ fún yín pé eléyìí wà non refundable, lélẹ̀ eléyìí ò ṣe refund, owó visa àwọn èrè refund ẹ̀. Wọ́n ní kí n mọ́ gbèsè wọn lẹ́yìn o, káwọn mọ́ láì fi mi ò. Mo ní ó dáa, ẹ refund ẹ o, ẹjẹ́ àjọ gbérin o. Ẹ̀yin akọrin, ẹjẹ́ àjọ gbérin kọ́ mọ́ refund owó visa o. Ṣùgbọ́n ń jọ bí ẹni pé àwọn ará bíi náà wọ́n fi ń ṣèkà ní. Nígbà tẹ́ ẹ bá ti mọ̀ pé èèyàn ò ẹ̀ ní fún ìgbà míì, wọ́n ti ẹ̀ ní kọ ìdí tán fi fún. USA ti ẹ̀ bàjẹ́ kinní yẹn, ó náwó visa, ó náwó appointment, ó náwó oríṣiríṣi. Kí ló dé tán fi appointment ilẹ̀? Ṣé bá wọ́n mọ̀ pé appointment wọn èbó mọ̀ kò scarce? Àwọn náà wọ́n ní ẹ mọ́ rè báwọn agent o, ẹ lọ mú appointment bẹ́ẹ̀ dórí kíní wọn nísìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fẹ́ ṣe kíní, wọ́n á ní àwọn ò rí date.
Ẹlòmíì báyìí, wọ́n fún date next year December. Next year December náà fún date. Ó yẹ kí ìjọba Nàìjíríà gbé ìgbésẹ̀ tí ò ní ìjọba Nàìjíríà. Mi gan mọ́ fẹ́ mo mọ́ play the play, mo mọ́ cruise ara mi. Èmi gan mọ́ cruise ara mi, mo mọ́ fi ra mi pa. Èyí náà lẹ́gbàá yín lẹ́ o. Ṣùgbọ́n àwọn Nàìjíríà, wọ́n ti ní yes, wọ́n lóòótọ́ ni. Wọ́n ní ọ̀rọ̀ igan tí wàá fẹ́ pọ̀ jù. Kí ló dé? Mú eléyìí wá, mú tọ̀hún wá, àwọn sì kó wá. Ẹ tún wọnú báǹkì, àwọn ó tún kówó sínú báǹkì. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn sanwó test táwọn ó fi ṣe test medical tó bá jẹ́ school. Àwọn ó ṣe lè ẹ lọ ṣe tuberculosis exam, ẹ lọ ṣe kíní oríṣiríṣi, wọ́n ṣàkó owó ẹ̀jọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ wà á mọ̀ ní kíní kan. Wọ́n dìnnà èèyàn mi kan láìpẹ́ ní Canada tó fẹ́ lọ school. Tẹ́ ẹ bá mọ iye tó kó s'account, bíi 39 million ló wà l'account ẹ̀. Bí Canada ṣe dìde nìyẹn, bó bá jiná ọkàn dédé jiná ní nọ́bà sòfin nọ́bà náà ti increase ẹ̀ sí 50 million. Ẹni yẹn sì ti submit, ó ti rèé ṣe biometrics. So wá yẹ kó tún àfẹ́ tiẹ̀ tí ó submit tó rèé ṣe biometrics. Wọ́n bá ní wọ́n deny wọn, kí náà kọ́ bẹ́ẹ̀? Wọ́n náà ní ẹ insufficient fund. Wọ́n ní àá ibi 39 million ló kó s'account, tó sì jẹ́ pé 20 nǹkan kan, 27 gan ni gbogbo calculation owó tó yẹ kó wà ń bẹ̀. Ó sì kó 39 bẹ́ẹ̀. Wọ́n sì ti ń bá iṣẹ́ lọ, wọ́n sì dé láàrin méjì. Ṣé wọ́n sí èrè oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n kàn ń fowó àwọn ọmọ Nàìjíríà ṣòfò ni, wọ́n sì ń gbà á sápò. Ó yẹ kán mú wọn tó yá, ẹ máa refund ẹ̀. Èmi gan fẹnu sí kán refund ẹ̀. Àbí kí lẹ́yìn sọ? Ẹ bá ń kọ́ sábẹ́ comment section. Ṣùgbọ́n privilege ní visa o, dandan gbọ̀n kọ́ o. Àwọn náà sì ní àwọn náà ti kọ́ bẹ́ẹ̀. Ojoojúmọ́ náà sì ń rí fi owó visa náà ń gbé ń gorí ara wọn ni. Gbogbo jẹ́ pé náírà náà ń fìdí jálẹ̀ lójoojúmọ́ ni. Kọ́lọ́n ṣàánú wa. Bẹ́ẹ̀ náà wá fẹ́ kán mọ́ dá kán mọ́ refund owó, ẹ bá ń kọ́ bẹ̀, bóyá orí wọn ó pè é, torí wọ́n fi ọmọ Nàìjíríà ṣe business. Bẹ́ẹ̀ bá dé embassy, ah, mo kọjá ń gbà kan ní embassy UK ní Ìkẹjà, ah, èrò èrò bámúbámú. Bẹ́ẹ̀ dé kárí kí náà ń pè náà, Walter Carrington náà, bẹ́ẹ̀ débẹ̀ báyìí, èrò burúkú. Ẹ̀rí tí USA fẹ́ kọ́ the biggest, the largest embassy in the world sí kìíní, wọ́n fi ń pawó ni. Àbíbò wa ni largest embassy tó sì ń dìnnà àwọn èèyàn tó yẹn? Ó sì wá jẹ́ Nàìjíríà lẹ́fẹ̀ẹ́ kọ́ largest embassy kù sí ibẹ̀, lówó pọ̀ sí, owó àbúná fi ń ṣàbúrú lálejò. Àbí business wọn náà tún ṣe inú embassy tí ò bá ju ti pé wọ́n fún yàn visa lọ? Business wọn náà ń ṣe mẹ́? Ẹ jọ̀ọ́, business wọn náà ń ṣe nínú embassy largest tó fẹ́ kọ́ sí Nàìjíríà? Ó yẹ kí ìjọba wáyé wọ̀rọ̀ kọ̀ fi sádà lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi láti gbọ́ o, ẹ̀hún tí ààrẹ Tinubu sọ ní Saudi Arabia. Wọ́n lẹ́nu oníkàn láti gbọ́ pọ̀n ń tá bá ti ń jẹ ìkàn ẹ̀ bí ṣe mọ́ dùn nù. Ó yá, ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ká gbọ́rọ̀ lẹ́nu ààrẹ Tinubu.
Salamu alaikum. It is with profound sense of duty that I call before you as we work to end the Israeli-Palestinian conflict and realize the two-state solution. This is urgent and very urgent. Conflict in Palestinian homeland has persisted for too long, inflicting immeasurable suffering on countless lives. As representative of nations that value justice, dignity, and the sanctity of human life, we have a moral obligation to collectively bring about immediate end to this conflict. It is not enough to issue condemnations. The work must work towards an end to this aggression in Gaza, which has persisted for too long. For too long, human lives, have you heard, has been lost. No security concern Should come at the expense of many innocent lives. In a rule-based international order, states have the right of self-defense. But self-defense must take opportunity, proportionality into account in line with global legal, diplomatic, and moral framework. An entire civilian population in their dreams and futures cannot be dismissed as collateral. Your Excellencies, Your Royal Majesties, the two-state solution stands as a beacon of hope. I agree, representing the right of both Israelis and Palestinians to self-determination and peace. It is not just a diplomatic article of faith, it is a vision grounded in principle of quality and mutual recognition. Achieving this vision requires a commitment to dialogue and deal-making in respect for history.
Èèyàn mi ṣe gbọ́n tí mo gbọ́n mẹ́ràn self determination. Ẹ mọ̀ ga o, wọ́n nílé láti kẹsàn-án ròde, wọ́n fi lélẹ̀, wọ́n fi egbò lẹ̀, wọ́n ń pa làpálàpá. Àwọn tí Yorùbá ń béèrè self determination, wọn dáhùn, wọ́n wá gba Arab lọ, wọ́n rè ń sọ̀rọ̀ self determination Palestine. Abájọ tí Mufti ṣe tó ń pín flag kiri, bó ni ò ṣe ní pín flag kiri? Àwọn ọmọ kéékèèké tó sì ń pín flag, tán gbé flag Russia lọ́wọ́ lọ́jọ́ sí, wọ́n mú wọn, wọ́n ní wọ́n fẹ́ gbàjọba. Mufti gbé tiẹ̀ self determination láàrẹ yín rè ń sọ̀rọ̀ ń pa rẹ̀ lórí ọ̀rọ̀ Palestine ní orílẹ̀-èdè Saudi Arabia. No be juju be that. Wọ́n fi ìran wọn lẹ̀, ìran wọn tí ń béèrè self determination látijọ́ yìí, wọ́n kọ tí ikún sí wọn, wọ́n kọ́ pàkó sí wọn. Ah! Nàìjíríà, àgbàlagbà Yorùbá. Ó yá, ní báyìí ẹja dé ìpínlẹ̀ Èdó, níbi tá a ti gbọ́ wípé Ọbaṣẹ́kì ẹni ní last year ní ó tiẹ̀ ti kú òun bẹ̀ torí ó ti ń gbéjọba lẹ̀, ṣùgbọ́n wọ́n ní wọ́n rí Ọbaṣẹ́kì. Bẹ́ẹ̀ náà ni Shuaibu tó jẹ́ igbákejì rẹ̀, mọ̀ pé ìjà burúkú wà láàrin wọn. Ó sọ̀rọ̀, ó ní Ọbaṣẹ́kì ò lè rí ọ̀run wọ̀, ó ní nítorí wípé inú iná ló fẹ́ kí gbogbo èèyàn wọ̀. Ó ní òtútù ó dá nìkan mú, ó ní ooru ó dá nìkan mú, ó ní gbogbo ẹ̀ ní ó ṣe yóò wà lonely. Kí ló dé tí Ọbaṣẹ́kì náà yọjú? Ṣé bó ni ó gbéjọba lẹ̀ fún ẹni tó yè kan, ó sà ti móyè jẹ àbí? Ṣùgbọ́n oúnjẹ bẹ́ẹ̀ ni wípé òjijì rẹ̀ nìkan. Lọ́rọ̀ kan, wọ́n sá ti ń ṣe ètò bí wọ́n ṣe gbé ìjọba lẹ̀ yẹn, bí wọ́n ṣe máa sún ẹ̀, wọ́n tẹ̀ tí sún ẹ̀yìn náà lọ́wọ́lọ́wọ́. Senator Monday Okpebholo ó ní gómìnà wọn ní Ẹdó báyìí. Ṣuaibu náà sì sọ, ó ní bí ọ̀gá àwọn ò bá síbẹ̀ yẹn, gómìnà Obaseki, ìyẹn former gómìnà, ó ti di former gómìnà látòní lọ, former gómìnà, ó ní tí ò bá síbẹ̀, ó lóun tó ń jẹ́ vice ẹ̀, tó ń jẹ́ deputy ẹ̀, ó lóun ó gbé lẹ̀ fún ẹni tó yè kan. Á mú fọ́nrán rẹ̀ wá fún yín. Ó yẹ bá ń tẹ fọ́nrán wọn sí nílé agbára, ká wo bó ṣe lọ, ká gbọ́rọ̀ lẹ́nu igbákejì n tó sọ, n tó bọ́rọ̀ dé tó fa mokómoro tọrọ ìfífẹ́ di yánpọnyánrin, ṣùgbọ́n wọ́n ti manage ẹ̀. Ó yá, nílé agbára ní pápápá, ẹ mọ́ dènà pẹ̀lú.
That you see, God have told all of us to go and multiply. God told all of us to go and win souls. When somebody say, "Go to hell, go to hell, go to hell," everybody go to hell, and only you want to go to heaven, God will not even grant you the heaven because God asks you to go and win soul. So if only you are coming, you'll be lonely in heaven. That's what has happened to Obaseki today. He's going to be lonely, and God will not even grant him heaven because he has not fulfilled the commandment of God to go and win souls to heaven. Instead, he sent everybody to hell. So it's a lesson that I have also learned, and I pray that I survive the loneliness. That is the truth. But today is not a day to cast aspersion. Today, like I said, I want to just I have a lot of dancing party. I just finished that of church now. The next one is the social one. So I'm happy. I'm happy that I've ended well. I'm strong. I'm also happy that I'm able to be part of those that brought government back to APC. Yeah, we took APC out of government house, and I'm also part of those that returned APC to government house. So I fulfilled my own task, and I'm happy.
Ó dá Ní rí jù báyìí lọ nínú abala sánáwọlé tòní. Ní báyìí, àyà ọpọ́n súnkàn wá gbé àwọn èèyàn wa débẹ̀ nínú abala àwọn olólùfẹ́ wa, nínú abala èèyàn olólùfẹ́ wa, abala comment section. Ẹgbàá àyà láàyè káàyà gbé yín débẹ̀. Ẹ̀ á pàdé níwájú bá a ṣe mọ̀ ṣe gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣeun. Mo máa tún kí n káàbọ̀ sínú abala comment section, abala ẹ̀yin olólùfẹ́ wa rèé o. Ẹ wá tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kí n mọ̀ gbé yín débẹ̀ nǹkan kan èjèèjì mi àyà ọ̀rẹ́ yín náà ni àbúrò yín, ọmọ yín àti Josephine Aláwìyé. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun, kí President Tinubu àti Rẹ̀mí kí wọ́n dá àwọn ọmọ wọn padà wálé láti òkè òkun. Ọmọ wọn náà wà Nàìjíríà. Wọ́n ní àwọn ọ̀dọ̀yọ̀ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, Ọlọ́run yóò dájọ́ àwọn àfẹ̀yìnpín ẹran o. Wọ́n tún gbèrò àti dá ọ̀gbẹ́ni wa aláàánú mẹ̀kúnnù Sunday Igbòho wá sílé. Nàìjíríà ti doríkodò. Yorùbá nation no going back lágbára ẹlẹ́dàá wa ọ̀run. Àdúrà gbogbo wa ti gbà, àmì o. Ohun àyà yìí ó máa dùn o, àṣẹ o, kò ní kan ohun tí iná ò ní kan létí aráyé. Àti yàwá Dorcas Jalo, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, yesterday I missed your ìròyìn gbáǹkọ́gbì o, just listening to it now about 41 minutes ago. Ẹ ṣé o, ẹ kú fẹ́. Bó o ní wẹ́dà lọ́dọ̀ yín? Bẹ́ẹ̀ náà ni àti Olúyẹmísí Abẹ́gúndé, wọ́n ní ẹkú iṣẹ́ ọ̀gbẹ́ni Bobby àti àyà òṣèbí. Ìjọba tí Àtíkù ti ṣe vice president ni wọ́n ti ta gbogbo iléeṣẹ́ Nàìjíríà, tí wọ́n ti sọ pé Àtíkù kó owó sápò, tí wọ́n bà electricity jẹ́, wọ́n ti ẹ̀jẹ̀ kámọ́lárí jábẹ̀, tí wọ́n sọ pé Àtíkù ń kó generator wọlé sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni àwa náà gba Àtíkù's generator business will not allow electricity to work in Nigeria as allegedly said. Mo láì bẹ́ẹ̀ ṣe fi allegedly sí wọn, wọ́n wá tẹ love sí. When they continue to recruit Boko Haram into the army, the army will not progress. That is one of the tactics of the northern leaders to weaken the Nigerian army. Ọ̀rọ̀ ńlá. Ẹ ṣé o, Olúyẹmísí at Olúyẹmísí Abégúndé, àní wáyé tì láàrin wa. Bẹ́ẹ̀ náà ni at Stella Òdèlé, ìyá mi dára, wọn ní ọ̀gbẹ́ni Bobby, ẹ jọ̀ọ́, inú mi máa ń dùn tí ń rí àwọn ọmọ Amẹ́ríkà ní wọ́n ń kọ Yorùbá ìjìnlẹ̀ sí yín báyìí. Well done, ladies and gentlemen, gentlemen in America, love you all. Abẹ́ẹ̀ rí nǹkan àmọ́ gbéra wa débẹ̀ ni Yorùbá lẹ́mọ̀ kọ́. At Abímbọ́lá Ilésanmí, wọ́n ń fowó wò wá ní ara àwọn member wa rè. YouTube náà tiẹ̀ ti gbé nǹkan kan jáde. Mo rí tán testa síwájú love síwájú gbogbo àwọn èèyàn kan lánàá, àwọn tí wọ́n fi comment sórí ibi, àwọn tí wọ́n engage YouTube sí bẹ́ẹ̀. Àwa kọ́ la ṣe yún o. Ibà ìfẹsowápọ̀, ẹ kú iṣẹ́ o. Àwọn tẹ́ ẹ rí yẹn ń fi ẹja àrọ̀ bọ orí wọn ni o. Ìgbàgbọ́ Yorùbá ni pé orí bíbọ ṣe pàtàkì. Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè tiwa láṣẹ Èdùmàrè, àmì o. Wọ́n ní orí làbábọ̀ àbáfò sálẹ̀, nítorí wọ́n ní orí lẹ́jà fi làbú. Ẹ mọ̀ ní orí làrọ̀ gidigba lò lálẹ́ odò. Orí mi wá sọ̀rẹ́, orí mi ò ní gbàbọ̀dé, orí tí náà ní gbàbọ̀dé. Bí bàbá wẹlẹ́bù bá ṣe wọ́n ṣàdúrà nù, èmi náà yí mọ́ra wọn tó lọ ẹ̀ sásàmì sí i, orí wa ò ní gbàbọ̀dé láti Ọlọ́run Èdùmàrè. Ẹ ṣé o, at Abímbọ́lá Ilésanmí, member wa dáadáa nù. Bẹ́ẹ̀ náà ni àtúnmiláyọ̀ Òṣòdẹ, wọ́n ní love ọ̀gbẹ́ni Bobby, mo kí yín o, kò ní sún yín, kò ní rẹ̀ yín, àmì àtẹ̀yìn náà o, àmì àṣẹ Èdùmàrè. Ojúmọ́ kan ìròyìn tuntun. We always happy with what you're doing. More anointing and God will continue to be with you in Jesus' name, amen. Yèyé Oge from Dallas, ìyá mi dáadáa nù, yọ̀ọ̀dà fún Yèyé Oge. Ẹ̀ tún rí comment mi báyìí tó jẹ́ pé Yèyé Oge gangan náà fi comment. Ibi tó ti ń wò wá pọ̀. Ẹ ṣé, olólùfẹ́ wa pọ̀ ń bíjà wọn tí ò fẹ́ràn wa lọ. Ọlọ́run yóò sì enforce wa sínú ayé àwọn tí ò fẹ́ràn wa. Àwọn náà gbà, wọ́n gba ìrere. Bẹ́ẹ̀ náà ni at P Ọlápọ̀ Òyìnlọ́lá, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, you always make me happy every day. Ọlọ́mọ ni èmi bíi ti bò. Ọlọ́run á máa bá ẹ ṣe ní ìgbà gbogbo, àmì. I live in America. Once tí òyìnbó bá ti sí curtain wọn kékeré báyìí, wọ́n fẹ́ ṣòfófó ni. Ẹ ṣe bẹ́ẹ̀ ni mọ́símọ́sí ni. Mo rí kan lónìí báyìí tí ń yọjú wò mí láti inú mo ní kí ni ń wá gírí, ó ti sí curtain.
Kì í ṣe Italy nìkan bẹ́ẹ̀ tí bó ti ń ṣẹlẹ̀. It also happen here in America, even in UK. I could remember when I went to visit my sister. Lastly, politics and religion are both interwoven. It's too late to separate them. Ṣùgbọ́n Yorùbá nation is not going back. Bẹ́ẹ̀ náà ni tá a bá ti gbá Yorùbá nation tán, a ní gbà kí ẹ̀sìn kankan kó wọnú ìjọba. Ìjọba ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Kò sì ní sí pé ìjọba ń fẹ́yàn kan lówó lọ Jerusalem àbí lọ Italy àbí lọ Mecca. Irọ́, ilẹ̀ Yorùbá gan-an ti wá mọ̀ ṣe pilgrims. Ilẹ̀ Yorùbá, àwọn ẹlẹ́sìn wà mọ̀ ṣe pilgrims táwọn náà mọ̀ fi pawó wọlé. Bẹ́ẹ̀ náà ni at Fatima Abubakar, wọ́n ní good morning, Sir Bobby. Èmi náà kí yín o, good morning, ìyá mi. Well done, may you live long in good health and happiness. Amen. And you too, àti gbogbo àwọn etí tí ń gbọ́ mi o. Wọ́n ní àwọn tí wọ́n gbé ẹja àrọ̀ sórí yẹn, wọ́n ń bọ ẹlẹ́dàá wọn ní o, látàrí pé kí ọ̀nà wọn kó là sí rere àtayọ̀. Kò sí iwájú rere kan fún Nàìjíríà bó ṣe ń lọ yìí. Olówó Nàìjíríà ló ń gbádùn, olówó gan ti ń ké lala báyìí lásìkò yìí. Gbogbo tálákà Nàìjíríà náà rán mú káàkiri ni wọ́n ń ráhùn. Kí Olúwa bá wa gba ilẹ̀ wa, ilẹ̀ Oòdùà, láìpẹ́ láyọ̀ àti àlàáfíà. Àṣẹ Èdùmàrè. Ó ti rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. At Milayo Ọmọtọ́ṣọ́, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, I'm addicted to your news. Wow, it's not my daily dose. I always check and look forward to the show. God bless you and your right man. Ọ̀gbẹ́ni Àyà, kudos to you. Ah, inú mi sì dùn sí comment. God bless you. Mi ò ní wá yín tí ẹ ṣe àwọn onígbàwọ̀ ń gbọ̀wọ́, àjọ ń gbéra wa ń gbọ̀wọ́ ni. Bẹ́ẹ̀ náà ni àti olórí Eyógémi sọ fún yín pé wọ́n l'account mi ìtàn fi comment ibi tó ti ń wà pọ̀. Wọ́n náà Ọ̀gbẹ́ni Bobby sọ wípé ogun ni Tinubu fi sílẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ ni tí ó wá ń fò kiri, ó ń fò káàkiri. Ah, nígbà téèyàn bá fogún lẹ̀ ńlẹ̀ tán ń fò káàkiri, ẹ wá gbọ́ ibi tọ́lọ́run ti mú wọn. Wọ́n wá sọ̀rọ̀ nípa self determination lórí ọ̀rọ̀ Palestine. Wọ́n sọ̀rọ̀ self determination, wọ́n sì sọ ńlẹ̀ fún ọmọ Yorùbá, wọ́n tún lé sí, wọ́n fẹ́ tún tà sí. So possible. Wọ́n gba Mecca, Saudi Arabia lọ, wọ́n ń rè jáde òmìnira fún ìlú míì, ìran tiẹ̀ sì wà ń bẹ̀. Ẹ rí i pé mathematics yẹn ó wrong. Àti ìyá mi Mọ́tálá ní Martins, message yìí ó mú yes dání o. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn tó like ẹ̀ wọ́n tó mẹ́fà. Wọ́n ní ẹ̀wọ́ ọ̀gá Bobby, Àtíkù rí díẹ̀ sọ nípa trial and error tí wọ́n ń fi darí ìlú o. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀fọ́n ní gbogbo wọn, ààrẹ àti àwọn ọ̀jẹ̀lú kò ní ìfẹ́ àwa ará ìlú rárá. Iṣẹ́ àpò wọn nìkan ni wọ́n ń ṣe o. Kí Ọlọ́run tètè gba Yorùbá nation tiwa fún wa. Wọn ò tí ẹ ọjọ́ tí mo kọ́kọ́ mọ ìyá mi, wọn mọ̀ pé wọ́n gbọ́ Yorùbá tó yìí. Wọ́n tó ń fà mí lé. Ẹ ṣeun ṣeun. Ẹ lóòótọ́ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ òtọ̀ sí Àtìkù lẹ́nu náà là ń sọ. Gbogbo wọn ọ̀jẹ̀lú ni án, olè ló mẹ́sì, olè tọ̀. Ṣùgbọ́n ṣé ẹ ti níná ládùúgbò yín? Ṣé ọ̀rọ̀ national grid sí òdòdó yín bẹ̀rùn? Torí ayélujára ní báyìí o, àwọn tí UCH ara ni wọ́n ń bẹ̀, àwọn tára wọn, àwọn aláìlera, wọ́n tún múná lọ. Bẹ́ẹ̀ náà ni àti ìyá mi Riskat Adigun, wọ́n ṣòwò fún mi o, wọ́n sọlá fún mi, wọ́n tẹ sticker. Ó ní £4.99, €5 náà nù. Bóyìnbó bá ti kọ £44.99, £5 náà fẹ́ kọ́. Ẹ ṣé o, mo ti rè ra lé méjì nínú rẹ o. Bàbá máa ṣí báyìí, wọ́n ó jẹ́ kẹ́ ẹ mọ̀. God bless you, mo mọ̀ lóore o. Bẹ́ẹ̀ náà ni àtolúkáyọ̀dé Hamzat, wọ́n ní àwọn ọmọ Nàìjíríà, fi kí Ọlọ́run ṣàánú fún wa o, àmì o. Àti olórí àti ọmọ ẹ̀yìn, oníjẹkújẹ ní gbogbo wa wá o. Ẹ tún kóra yín mọ́, mo láìkẹ́ ẹ̀ ṣèké. Wọ́n ní owó kékeré tí wọ́n ń fún Bolt driver níjọ́sí kò jẹ́ kí àwọn ajìjàgbara fẹ́ ran ẹlòmíì lọ́wọ́ mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó jẹun bánu. Èló ní 5 million? Ìgbà wo ní ọ̀nà tán nù lábẹ́ economy mi nìkan? Bẹ́ẹ̀ náà ni àti ìyá mi Ṣọlá Ọdúnmọ́sùn, wọn ní ẹ̀ka alẹ́ ọ̀bẹ ní Bọ́bí àti àyà mi o. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín o? Ṣe rẹ́súrẹ́sù òtútù yẹn? Ah, gbogbo aṣọ inú ilé tutù ní o, ó sú mi o.
Aṣọ kan ò sí lọ́mọ́ra ní ìsìn bẹ́ẹ̀ bá lọ aṣọ mọ́ra, ẹ mọ̀ sáyàn rẹ̀ lẹ́mọ̀ wò lójú báyìí pé aṣọ yìí ṣe wá tutù báyìí. Wọ́n ní òjò àti ìjì tó lágbára ní níbí yìí o, California nu o. Kí ààbò Olúwa dájú lórí gbogbo àmì o. Ọlọ́run á dáàbò bò wá o. Ìjì ò ní gbé wa lọ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ìró ayọ̀ la máa gbọ́ síra wa. Bọ́rọ̀ àwọn olòyìn ìlú òyìnbó bó ṣe rí inú, bó ṣe dáa tó, weather àwọn ò dáa. Economy ni wọn nìkan là manage àtowó inú ẹ̀ àkórí òkò délé lágbára àṣẹ̀dá. Bẹ́ẹ̀ náà ni Àtiọ́lá Òdùmọ̀sùn náà ni wọ́n ní ààrẹ fi ogun tó ń ja ìlú tiẹ̀ sílẹ̀, ó ń fò káàkiri bí ẹyẹ lọ sí ìpàdé tí kò kàn án lọ́wọ́ lẹ́sẹ̀. Ìranù gbáà. Nàìjíríà kì í ṣe Islamic country. Wọ́n ikọ̀ country yẹn ní Yorùbá. Ẹ ṣeun. Ebi ń para ìlú, àwọn agbésùnmọ̀mí pọ̀ bíi jàrá. Òmìnira Yorùbá nation ní solution o. Ẹ tí ì gbọ́, ẹ gbọ́ nù ròyìn lónìí, speech ààrẹ. Èmi náà ò fẹ́ lò tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí mo gbọ́ tó dárúkọ self determination, mo ní àbó ti fẹ́ fún Yorùbá self determination àsáwọn Palestine ń wá. Mo ní ààrẹ ìṣá wo ní ti ààrẹ báyìí. Ìyá mi Dorcas Ọ̀gbẹ́ni Bobby, I do carer job. My oldest client is 98 years. Wow. Ṣékéṣéké woman abẹ́fẹ́ kọ ṣékéṣéké búlà. Ẹ̀nà pẹ̀lú dollars orin Mohbad nù. My mom passed away at the age of 102 years. Wow, that is grace in 2019. Ọwọ́ ìtọ́jú dára fún àwọn arúgbó wa. Ah, ìlú òyìnbó ló nìyẹn o. Ìlú òyìnbó, wọ́n ń tọ́jú ọmọ kékeré tán ṣẹ̀ bí. Wọ́n á tọ́jú ẹ̀, wọ́n á tún tọ́jú ẹ̀ dìgbà arúgbó. Àmọ́ Nàìjíríà, ọmọ kékeré wọ́n ń ṣòfò lọ́rán, wọ́n ń fẹ̀mí wọ́n ṣòfò. Àgbàlagbà kò tiẹ̀ sí ilé arúgbó ẹyọ kan tèmi mọ̀ báyìí Nàìjíríà. Mo gbọ́ tán láwọn náà nìkan báyìí lẹ́kọ̀ọ́ tí ó lé arúgbó nù bọ́ ṣe ń ṣe lé. At Modina Solomon àyànà bá wọ́n ní àyà ọba bẹ́ speaker ẹ̀fà yálẹ̀ mọ́mọ́ pa speaker rẹ̀ nígbà míì ni tí ọmọ bínú sí mi ẹ pé bá ń tan speaker mi, ẹgbẹ́ mi náà sọ̀rọ̀, ọ̀rọ̀ ń gùn mí, ọ̀rọ̀ mọ́ ń gun àyà ni. Ìyàwó Modina Solomon, ẹ ṣeun ṣeun o. Bẹ́ẹ̀ náà ni at Oris Oríọlá, wọn ní àyà bá mi sọ fún ọ̀gá rẹ̀ Bobby kó fún ẹ ní iyùn rẹ̀ tó já yẹn, kó fi ránṣẹ́ sí mi kí n bá tún so, màá tún bá fi gold sínú rẹ̀. Oríọlá Oris from Dallas, Texas. Ah ah, wow, ẹ bá fi gold kún ó dáa, wọn ò fi ránṣẹ́. Bó ni mo ṣe lè package ẹ̀ kí n send ẹ̀ sí? Mo tí ì rí okùn tí ń fi ṣe. Ah, ọ̀gá o, ó yẹ kí n tún lò sí program lẹ́ni. Ẹ rí i pé mo lò lánàá, mo dọ́gbọ́n lò tí mo ti ń juwọ́ náà tó ti bá nǹkan ibẹ̀ náà ló ti já dànù. Ẹ ṣeun ìyá wa Oris Oríọlá. Ọlọ́run á bá mi fi melody ṣàyẹ̀rìn, á bá mi fi gold, á bá mi fi dára sí yín lára. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Riskat Àdìgún, wọn ní Àtìkù kò mọ̀ pé wèrè ti fi orí òun ṣe ibùgbé. Ṣé bí o lè ní gbogbo yín? Ó tún ní kí wọ́n wá gba PhD lọ́dọ̀ rẹ̀. Ó ń dùn, ó ń dùn ní nítorí Tinubu ò fún ní ọbẹ̀, kò fún níbẹ̀. Abẹ́ẹ̀ rí nǹkan o, olórí burúkú ni gbogbo yín. Ẹ ní rí àánú Ọlọ́run gbà láìláì tọmọtọmọ. Àmín. Èmi náà sàmí ẹ̀, mo gbélé ìláàyè ẹ jẹ́ àgbà láàyè. Olórí burúkú làwọn aráàbí gbogbo amúnisìsọ ní amúnisìsọ ẹran núrù. Bàbá Sunday Igboho gan, wọ́n wọ̀n ẹ̀wọ̀n lépè báyìí lójú kámẹ́rà ni. Àwọn ọ̀kà ò dájú. Ẹ ṣeun ìyá mi Rísíkà tí wọ́n yín wá yín tí iná ò ní tánwó yín o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ náà ni Àfisóyè oyè níjì, ṣé mo gbà á? Wọ́n ní ẹkú iṣẹ́ o, ọ̀gbẹ́ni Bobby. Ṣe rí Wike yẹn, ó dàbí ẹni wípé ènìyàn burúkú gan ni o. Tí ẹ bá fi di kún spelling orúkọ rẹ̀, ó túmọ̀ sí ènìyàn burúkú, wicked. Ah, wicked ó tọ́mọ̀ ni, kò yẹ kí ìwà rẹ̀ tún yà wá lẹ́nu mọ́. God Almighty see everything. Ẹ wo tí bàbá tún gbà yọ wúkẹ́ndì.
Ẹ ṣé o. Bẹ́ẹ̀ náà ni àtòkódó Grace Ọlápẹ́jú, ìyá mi dáadáa, wọn ní ọ̀gbẹ́ni Bobby, don't mind MC Olúọmọ and son, like father like son. Àwọn alápá ike ẹjẹ́ lọ wá iṣẹ́ gidi ṣe, owó gáràjì ló máa ṣe ikú pa wọ́n. Aláìní tìjú ọmọ, iṣẹ́ náà máa ṣe kí wọ́n ọmọ jálè. Báwọn agbèrò ṣe máa ń dáhùn ni wọ́n láwọn ò jalè, iṣẹ́ làwọn ń ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ìfẹ́ fi lé ọmọ lọ́wọ́. Èmi ò wá mọ́rú tàwọn ọmọ MC Olúọmọ eléyìí ò lẹ́bù tiẹ̀ yàtọ̀. Owó bàbá wọn náà ranjú mọ́, ó sì kàwé, kò rè mọ́ gbájúmọ́ ìwé tiẹ̀. Ipò bàbá rẹ̀ ní ranjú mọ́ lóun náà ń ṣe yànga. Alápá kìnìún kì í ṣẹ̀bi wọn. Owó òjò, owó ọ̀fẹ́ náà ń rí bẹ́ẹ̀ náà ń fi owó àbú sàbù lálejò, làwọn àbú náà wá ń gbóríyìn fún wọn. Àti Ọlọ́lárẹ̀mí Àkànjì, Ọlọ́lárẹ̀mí Àkànjì, wọ́n ní bẹ́ẹ̀ ni, my brother, Nàìjíríà sọ̀rọ̀ ó gbè níjà o. Ó bà mí lọ́kàn jẹ́ nígbà tí cab driver yẹn ń tọrọ àforíjì lọ́wọ́ senator. Abẹ́rẹ́ wọn sin mọ́kànnà. Ẹ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà gbèjà ara wọn jáde. Wọn kò ṣeé ṣàánú kí ogbọ́n bò sí o. Mi ò lè wá kó lè jóyè ilé bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation làwọn afẹ́ o láti London. Ẹ kú ètò, ọ̀gbẹ́ni Bobby. Ọlọ́run ní tò. Ẹ ṣeun, ẹ ṣeun gan. Bẹ́ẹ̀ náà ni @DuduArt, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ìbá gbé wọn débẹ̀, ìbá ríngì ríngì ríngì, mo rìn gìnìgìnì. Wọ́n ní ẹkú iṣẹ́ o, kò ní rẹ̀yìn láṣẹ Èdùmàrè, àṣẹ àtẹ̀yìn náà. Oríṣiríṣi èèyàn ló wà ní New York wá o. À New York lẹ́wà. Wọ́n ní ọ̀pọ̀ èèyàn ló mú oògùn olóró gbaná, tó bá ti já wọn jẹ ni wọ́n máa ń fọ́n ìdọ̀tí káàkiri. Ò kì í ṣe New York nìkan, ó wà káàkiri gbogbo Amẹ́ríkà. Láti Brooklyn, New York. Ah, Brooklyn gangan ni ìyá wa ti ń sọ. Bàbá mi kan náà fóun ránṣẹ́ sí mi láti Amẹ́ríkà. Àwọn ò tiẹ̀ sí Brooklyn mọ́, wọ́n làwọn ti gbé bẹ̀ rí. Wọ́n ròyìn pé ọmọ ò ṣe é, wọ́n lọ́mọ kékeré, wọ́n lọ́mọ lẹ́kọ̀ọ́, ọmọ ò ṣe é tọ́ ń bẹ̀, wọ́n lọ́mọ ò ṣe é tọ́ ń bẹ̀. Ẹ gbọ́, wọ́n lọ́n ṣàánú wa. Kò síbi tí ò sí ghetto tiẹ̀ ń bẹ̀ ní gbogbo àgbáyé, kò síbi tí kò sí orílẹ̀-èdè tí ò ní ghetto tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni àtìmíláyọ̀ ẹ̀ fọmọtọ́ṣọ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, sí ẹja ní ẹsẹ̀ ní leg tí wọ́n ń dì í mú àbí ìrù ẹja? Mo ní ọlọ́gbọ́n àdúrí ẹja mú ìran òmùgọ̀ àdìmú nírú. Èmi náà gbọ́ báyìí, mo ní Bobby, ibo ló ti ríru ẹja? Ibo ló ti rí ẹsẹ̀ ẹja? Ìran òmùgọ̀ àdìmú lẹ́sẹ̀ irú ẹja, ẹsẹ̀ ẹja náà nìjàre ẹja lù bẹ́ẹ̀, àbí ẹja lọ́wọ́ lẹ́sẹ̀, irú rẹ̀ ẹsẹ̀ rẹ̀ ni. Ẹ bá ń yí lọ́kàn yẹn, ẹ bá ń yí sí ìrù. Bẹ́ẹ̀ náà ni Abọ́láńlé Ògúndọ́lá, Ògúndọ́lá, wọ́n ní ẹkú sí ọ̀gbẹ́ni Bobby, ẹ jọ̀wọ́, ẹ bá mi bẹ̀ àyà pé kó jọ̀wọ́ bá mi san gbèsè tèmi, àti pé màá dá padà fún tí n bá gba owó ọ̀yà mi. Kò ní rẹ̀yìn òmí gan ti bú ẹ̀rìn. Owó gbèsè náà ní gbogbo ọmọ Nàìjíríà jẹ́ 600 and kìíní kan thousand lórí orí kọ̀ọ̀kan. Oh my God o, Nàìjíríà is a joke, is a joke. Comedy skit gbáà ní Nàìjíríà for you and for me and for everybody. Ó dá o, ibi tá a rí wọn rèé nínú abala ti comment section yín. Olólùfẹ́ wọn níyàn sí ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú, ẹ bá pín kó kálé kó kákọ́ o. Bẹ́ẹ̀ náà ni níròyìn tàṣálẹ̀ yìí tá a ti lo ilé ẹ̀ mọ́ bá kọ àmọ̀ràn yín sínú comment section ká lè rí nǹkan lò lọ́la. Èmi ní àyà yín tòótọ́, n ó sọ fọ́gá mi kán bá ń fi ìlẹ̀kẹ̀ yẹn ránṣẹ́ sí ìyá wa ní ìlú èbó, kán bá fi gold sáàrin ẹ̀ at orí ọlá orí yọ̀ọ̀dà fún yín. Ẹ bá pín ẹjá pàdé lọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby nínú ìròyìn àkójọpọ̀. Ó dá o, nínú abala confirm ètò ní ìròyìn kan ó ń já káàkiri lórí wáyà ẹ̀rọ ayélujára. Wọ́n sì láwọn ọmọ Ìgbò ló wà ń di ẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ti gbọ́ ìròyìn ẹ̀, ti mọ̀ wípé AI náà fi ṣe. Wọ́n ní arábìnrin kan tí wọ́n jẹ́ Justice Mistura Bọ́lájí Yusuf, wọ́n náà papòdà, wọ́n náà kú, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn adájọ́ ti jáde o, wọ́n ní irọ́ ni o. Nínú narration táwọn ọmọ Ìgbò yẹn ṣe, wọ́n ní ẹ ó ní Tinubu lò tó fi rig ìbò, pé ṣàdédé páwọn méjì ni, pé ọjọ́ kan náà kú mysteriously. Mo wá ń wò báyìí pé bí mo tiẹ̀ ṣe ń gbọ́, kò gbàbí kan jọ òótọ́ létí mi. Lèmi náà bá ní wọ́n mú wá fún ẹ̀yin tèmi. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́ èèbò náà ṣe narration yẹn. Wọ́n ní Misitura, Justice Misitura ò kú o. Wọ́n sì ní ẹnì kejì tán ló kú náà, wọ́n níyùn náà ò kú o. Confirm ẹ̀ kó o tó send ẹ̀ mọ́, torí pé o hate ààrẹ Tinubu, kó wá ní ẹ̀ àìjá wa ní ẹjẹ́ káà náà bọ́n pé àwọn èèyàn tẹ́ bá rí comment, wọ́n ti ń congratulate ara wọn lórí tí ó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni nínú abala confirm ẹ̀kọ́ tó send ẹ̀ tá a fi káàdì abala ìlẹ̀ lónìí, ó ní tí ìṣẹ̀lẹ̀ kan, àdó olóró tán ló mú gbàmù Ní ìpínlẹ̀ Plateau, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Àwọn èèyàn ti ń pín kiri nǹkan gbéròyìn, wọ́n sọ iye àwọn èèyàn tó kú, wọ́n sọ ibi tó ti ṣẹlẹ̀ gangan. Wọ́n ní nǹkan ń pè ní bomb scare, wọ́n ní kò sí tó dé, wọ́n ní kò ṣẹlẹ̀ gangan. Wọ́n ní àwọn èèyàn rí níbi tán kó àwọn báàgì láìlọ́ọ̀nù, báàgì sìmẹ́ǹtì kan tó pọ̀ sí, ó sì ṣàjèjì ibi tán kó sí yẹn. Làwọn èèyàn ṣe wá pariwo pé ó ṣeé ṣe ó jẹ́ pé àwọn agbésùmọ̀mí iná tó fẹ́ lo ọgbọ́n yìí tán, bóyá ti gbé nǹkan sí abẹ́ ẹ̀bẹ̀ náà, bá sì pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ sì lọ bẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ti yá ń sáré gbé. Iléèwé ìròyìn tó tiẹ̀ ti gbé gan-an, tó jẹ́ iléèwé ìròyìn gidi, kì í ṣe kékeré o, ṣùgbọ́n náà ti wá gbé ẹ̀dà ilé ìpadà ní ìsìngbà tán mọ̀ pé àwọn ti mẹ́ẹ̀ confirm ẹ̀ kó tó send ẹ̀. Àdó olóró òdùn o. Agbẹnusọ ilé ìjọba ìpínlẹ̀ Plateau ló sọ bẹ́ẹ̀ o ní Jos lónìí. Ó dá o, ẹ káàbọ̀ o. Àyà kọrin dé ni ó ní àlọ́ àbọ̀, a ò bọ́ ọmọ jẹ́ o, a ò bọ́ ọmọ jẹ́ o. Àyà, ibo lẹ lọ tẹ́ ẹ ti bọ̀ tẹ́ ẹ bọ́ ọmọ jẹ́? Ẹ káàbọ̀, èmi náà kí n káàbọ̀. Ọmọ rẹ ní ọ, torí wọ́n ní ọmọ tó bá mọ wọ́wẹ̀ yóò bá gbà jẹun. Àyà náà ti dán máa gbà. Ẹ káàbọ̀ o. Ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà rìn kìnnìkìnnì tí kú mi ẹ̀ tí kú yù kí wọ́n á mọ̀ tí kú yín kọ̀ọ̀kan èjèèjì báyìí. Ẹ bá yọ, ẹ bá pín kó kálé kó kákó, ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín kan mọ̀ bó ṣe ń lọ wípé ìròyìn tiwa gbáǹkọ́gbìn ni, ó yàtọ̀ nínú gbogbo ìròyìn. Bẹ́ẹ̀ náà ni òdodo la fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Atátó iyọ̀ dùn, bẹ́ẹ̀ náà là á mọ́ pọ́nnu mọ́ òdodo ń bì í, torí àfẹ́ kan fi irọ́ kan fi gba òdodo lọ́wọ́ wa, àfẹ́ kan fi Sátidé gba Sunday lọ́wọ́ wa, àfẹ́ kan fi Sátidé gba Sunday lọ́wọ́ wa. Nítorí ẹ̀ làánà ṣe ń pariwo tá à ń fẹ́ fún lórí òdodo. Kò sí àyọkú òǹbẹ̀, àwa ìyọkú òǹbẹ̀, àìsí ìfikún. Bó bá ṣe rí náà là ṣe máa ń nà ń bẹ̀, bó ṣe rí náà látúnṣe ná àwọn tòní ń bẹ̀ báyìí o. Ẹ jókòó déédéé, ẹ jókòó dáadáa, ẹ wá nǹkan ẹlẹ́rìndò tẹ́ mọ̀ fi rẹ̀ ń gbẹ. Bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ wá nǹkan panu sí, kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà. Kémi wá wọ inú iṣẹ́ lọ, kí n bẹ́ sínú iṣẹ́, kí n wá mọ̀ gbé yín débẹ̀ níkọ̀ọ̀kan èjèèjì. Asáti sọ bus stop tí ń gbé yín dé fún yín, ìgbà gbé wọn débẹ̀ gẹ́gẹ́ bí ibà gbé wọn débẹ̀. Mo ti sọ bus stop tá à ń lọ fún yín, mo sì ti fún yín ládírẹ́sì ẹ̀ yín ní kẹ́ ẹ wá tẹjú mọ́ envelope tí mo mú lé yín lọ́wọ́ báyìí o. Tó ní kálukú bá ti ń dé bus stop ẹ̀, kẹ́ ẹ mọ̀ gáfárà. Ṣùgbọ́n lónìí, àjọ dé last bus stop ní, wọn ò ní dé èèyàn kankan lẹ̀ ní any bus stop ká tó dé last bus stop. Ó dá o, ṣe ti bá wa pín ẹ ṣeun ṣeun. Ọwọ́ tẹ́ fi ń pín ẹ̀ ní fi pín ìbànújẹ́, wọn ní pín ìbànújẹ́ kan ẹ̀yin náà o. Bẹ́ẹ̀ náà ni ọjọ́ yín ó dalẹ̀ o. Ẹ̀ ní tẹ́ o láíláí lójú ọmọnìyàn, ẹ̀ ní tẹ́ láwùjọ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àkọ́kọ́ nínú àkójọpọ̀ ròyìn tá a kọ́ ọmọ yànnàná, òun náà ni ti ẹgbẹ́ Yorùbá kan tá a gbọ́ wípé wọ́n ṣèwọ́de o. Àbí ká kọ́kọ́ mú ti Arẹ́gbẹ́ṣọlá wa ni? Ẹ jẹ́ àkọ́kọ́ mú ti ẹgbẹ́ Yorùbá tí wọ́n ṣèwọ́de tán, láwọn ń béèrè fún regional government. Wọ́n ṣàlàyé nǹkan fẹ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe ń tẹnumọ́, èmi ti sọ fún yín pé òmìnira làwa fẹ́. Sí òmìnira ní restructure, bó ló ṣe jọra wọn sún tiẹ̀ sún mọ́ra wọn? Ẹ fẹ́ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu, ọ̀rọ̀ pọ̀ ńbẹ tá a fẹ́ sọ lé. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ bá ń sá sílé agbára ní pápápá àròjọ mùsùlùkùn.
We are tired, sick and tired of the unitary system.
As the way the country is now, everybody believes that the country is not functioning. And we know from our forefathers, why were they able to get it done right? Why is it that during our own time things are not going the way it is expected? Now, it has to do with the system of government. And that was what our forefathers from different ethnicity agreed on, which is a parliamentary system, the system that allow each region to govern herself. And that is the reason why we are actually calling for this, or coming back for the regional system.
There will be a competition. Just I mean, every region wants to develop. Just I mean, the resources of each region, each ethnic will remain there, and the token, which is like 20%, will be taken to the federal. Just I mean, it will not be issue of monkey dey work, bamboo dey chop. Do you understand me? So every nation will be able to develop on their own pace.
I support regional system because it can help us improve our local government and help us diverse our needs, cultural and needs in our regional locations. Regional system, if we support and we will take regional system, our revenue stays in that regional place, and then we'll be able to improve our country better more.
Àwọn náà lẹ ti rí yẹn o, wọ́n gbàgbó gbàlù, wọ́n bóde, wọ́n ní restructure làwọn fẹ́. Ẹjọ́ kí náà ń pè ní restructure? A ti ṣàtótónu lórí ẹ̀ dáadáa ń jọ sí àti ẹ̀gbéra wa débẹ̀ gan ni, máa tún ránra wa létí. Kí náà ń pè ní restructure? Tí wọ́n bá fẹ́ restructure nǹkan, ṣé bí nǹkan kìíní ẹ̀ structure ti wà nílẹ̀, ẹ jẹ́ á mú nínú ọ̀rọ̀ rẹ̀ gangan. Restructure, kéèyàn tún nǹkan ṣe ní jẹ́ rí. Bóyá èèyàn lọ ibì kan, àbí bóyá èèyàn ṣe nǹkan kan tó fẹ́ redo ẹ̀, ó ti ṣe nǹkan, ó ti do ẹ̀ tẹ́lẹ̀, wá fẹ́ á ṣe èbò díẹ̀ lónìí, ó wá fẹ́ redo ẹ̀. Ọmọ reverse náà ò rí náà ló bẹ̀rẹ̀ reverse. Ọlọ́run ní jẹ́ káwa reverse, torí iwájú iwájú lọ̀pá ibi tí wàá ń rí sí. Gbogbo ohun tó bá ti jẹ́ rí bí reverse náà ni àtúnṣe, òun fẹ́ gbìyànjú ẹ̀ lẹ́ẹ̀kan sí. Bóyá o mẹ́hẹ̀ ń bẹ̀ tẹ́lẹ̀, nǹkan kan ló ṣe é, wọ́n wá ní re àti structure. Ìtumọ̀ ẹ̀ ni pé there is a structure before, ṣùgbọ́n structure yẹn ó ti ń mẹ́ẹ̀, bóyá ayé ìpẹ́ ara ẹ̀ ti ń gbọ̀n, àbí ó ti ń dún bọ́yẹn bọ́yẹn bá ń kanlẹ̀ kókókó, í ti ń dún, í ti ń pariwo, í ti ń echo nínú ilé, ẹrù sì wà nú ẹ̀. Ebi lé tán bá kẹrù sínú ẹ̀ ní mọ́ echo. Eléyìí tí ń echo, ó ti fẹ́ wó, ó ti ń fi àpẹẹrẹ ẹlẹ̀ pé òun ò ní pẹ́, òun ò ní pẹ́ relé. Àwọn ò tí ì wà fẹ́ kó tí ì relé, wọ́n wá fẹ́, wọ́n fẹ́ restructure ẹ̀, wọ́n fẹ́ tún ṣe. Bẹ́ẹ̀ yóò bá sì tún lè ṣe, wọ́n bá tún lè ṣe ń bì, wọ́n ì tún lè ṣe bí ti Nàìjíríà o, wọ́n ṣe ń ṣe ń bì o. Níbí ó láwọn machine kan tán máa ń gbé, tó bá jẹ́ létí ó ní decking ni, machine yẹn wọ́n máa wine ẹ̀ dé ibi decking, tó jẹ́ pé ó máa di decking yẹn mú kán tó ṣe nǹkan kan bẹ́ẹ̀, kán tó máa dá àmà, kán tó máa ṣe gbogbo ẹ̀ mẹ́. So téèyàn bá fẹ́ restructure nǹkan, ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ mọ̀ pé wọ́n kọ́kọ́ máa ń lé àwọn ọmọ nílé, àwọn tenant jáde. Tó bá jẹ́ pé ilé tán ti gbà yàn sí ni pé a fẹ́ restructure ilé, ẹ kọ́kọ́ bóde náà, wọ́n fún wọn ní quit notice. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé bóyá yàrá mẹ́rin ló wà nínú ilé yẹn tẹ́lẹ̀, yàrá yẹn bóyá ó ti fẹ́ wó, bóyá ògiri kan ti fẹ́ wó ń bẹ̀, wọ́n lè fọ́ ògiri yẹn kán tún mi mọ́. Nínú restructure yẹn náà, wọ́n lè sọ ojúlé tó ní yàrá mẹ́rin, wọ́n lè sọ di ojúlé oníyàrá márùn, tàbí kán dínkù, tàbí kán fi kún. Wọ́n ṣàfẹ́ yí kádàrá ẹ̀ padà. Ìtumọ̀ restructure nù. Ṣùgbọ́n inú ilé yẹn náà, nínú ilé yẹn sì máa jẹ́ o. Kì í ṣe pé wọ́n fẹ́ gbélé yẹn kúrò mẹ́ o, kì í ṣe pé wọ́n fẹ́ kọ́ míì sí o completely o. Bí ìgbà téèyàn ń renovate nǹkan pé ọ̀dà alẹ́ ti sá, ẹjẹ́ alẹ́ ọ̀dà míì mọ́. Téèyàn bá sì fẹ́ restructure nǹkan, ìṣòro tí máa jẹyọ ń bẹ̀ máa ń le gan. Tó bá fẹ́ tún nǹkan ṣe, ẹ tí ìgbé mọ́tò dọ́dọ̀ mẹkáníìkì tó yẹ pé ẹsẹ̀ ẹ̀ lásán ni nǹkan ti ń dún, tó sì nìkan yẹ ẹsẹ̀ ẹ̀ wò, náà bá rí pé bírèkì ti jẹ, náà bá rí wípé drum ti lá, èyí tẹ́ ẹ ti bọ́jẹ̀tì pé 5,000 lẹ́ẹ̀nà tẹ́lẹ̀ tẹ́ fi ra shoe brake, lẹ́ bá rí pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ̀ ná bíi 200K. Tí restructure máa dá lẹ́nu o. Mo fẹ́ gbé yín débẹ̀ gangan practically ni o. Ní tí restructure máa dá lẹ́nu o. Restructure dàbí ọ̀rọ̀ tó bá sọ wípé kíní kan penny wise, bóun náà ṣe máa sọ èbó yẹn lóòwe náà, tó máa sọ wípé pounds foolish, penny wise. Bọ́rọ̀ restructure ṣe rí nù. Ó lọ ibì kan, ó fẹ́ lọ rajà, wọ́n gbé yín débẹ̀ ní sùúrù. Ó fẹ́ rè rajà nínú ọjà, ó máa ń ṣe mí dáadáa ńgbà náà, ìgbà tí mo ṣe decide pé irọ́ kíní yóò ní ṣe mí mọ́, bí ìgbà tí ẹ̀mí burúkú kan bá ń tìyàn ni. Nínú kó fẹ́ lọ ra belt tá àwọn ọkùnrin máa fi mú ṣòkòtò, original, ó jẹ́ bóyá bíi ₦50,000, ó sì dọ́jà, ó bá ₦50,000. Ó wá rí kan tó jọ original, wá wò pé ah, èlò náà ń tẹ́lẹ̀ yìí? Wọ́n ń ta ní 28,000. Ló wá ní à tó bá sì ra méjì, ó wá ná, wọ́n wá gba 24 lọ́wọ́ rẹ̀, ó ná ná ná, ó ná dé 24,000. Wá wò pé jẹ́ kó kúkú ra méjì eléyìí jáde, ó tún mú sẹ́ńjì 2,000 torí 48 ní méjèèjì ó bàdé, kí ó sì mọ̀ pé kí ìsọ̀ original. Ibi tó ti wá múra gẹ́gẹ́gẹ́ tó lọ fún kinní nìkan bá já, Bẹ́ẹ̀ tí bá já, wọ́n ń blame ara rẹ̀ pé àwọn bá sì ti mọ́ original o, n tí ó gbẹ̀yìn àwọn oní restructure lélẹ̀, nítorí inú àhámọ́ lẹ wà kán tó restructure nǹkan, structure yẹn ti mẹ́hẹ̀ ni. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Wọ́n fẹ́ restructure Nàìjíríà, wọ́n fẹ́ àwa ń béèrè fún òmìnira tààràtààrà. Inú àhámọ́ òótọ́ àti bára wa sòótọ́ ọ̀rọ̀, inú àhámọ́ náà fi wá sí i. Wọ́n ti há wa gádígádí. Òmìnira lèèyàn ó béèrè fún tó fi lè express ara rẹ̀, ṣùgbọ́n nínú ẹ̀wọ̀n tán àwọn ọmọ yìí náà tí wá ń béèrè pé ẹ̀ sì bá wa yọ atẹ́gùn inú ẹ̀wọ̀n yìí ò fẹ́ tó, ẹ bá wa yọ window bíi, ẹ fi window bíi, ẹ fi lẹ̀kùn bíi, ẹ gbé lẹ̀kùn kúrò bíi nǹkan táwọn oní restructure ń wá nù. Bí ò bá yé wọn, ṣe bá ń rò pa àkàwé àmọ́ táwọn wá ní. Òmìnira dùn. Bó o bá gbogbo tó o bá ń ṣe nínú òmìnira, kódà kó jẹ́ pure water ló ń mú tó wà nínú òmìnira, tó sì ń gbé jollof rice, fried rice pẹ̀lú chicken ńláńlá fún akẹgbẹ́ rẹ míì tó ń wà nínú àhámọ́, yóò mọ envy rẹ. Ẹ wà nínú àhámọ́ tí ń jẹ chicken, yóò mọ envy ìwọ tó wà nínú òmìnira, ṣùgbọ́n tó yẹ pómi lòun tó mú gààrí. Ẹ bá wa sọ fáwọn ará bí kó tó léètì fún wọn pé òmìnira kò ní tí fi ṣe èèyàn, ó dùn mọ̀ràn ìmọ̀ràn yìí. Ẹ ti ẹ̀ kọ́kọ́ gbòmìnira tán. Bá a bá gbòmìnira tán náà lẹ̀ Yorùbá, á ṣe restructure. Inú òmìnira lèèyàn ti máa ń restructure nǹkan. Ṣùgbọ́n àwọn ò ní tẹnu àbùkù bá wọn ń gbin tóbi tó yé wọn dénú, ṣùgbọ́n àlẹ́ tọ́ oníkálukú wọn kán lè mọ̀ pé ẹlẹ́àkàwé àbí, ṣùgbọ́n a ka ọgbọ́n orí. Ẹ fẹ́ restructure nínú ibi tí ẹ ti lórí ọ̀fẹ́ àti sọ èdè yín. Ṣé Yorùbá lẹ fẹ́ lọ fi restructure mẹ́ níbi tẹ́ ti ń sọ yìí? Àbẹ́ àwọn tẹ́ ń bá sọ náà tó wà lórí agbára nísìnyí náà, igbákejì kan ní sọ fún yín pé ó ti sọ fún yín tẹ́lẹ̀ pé under my foot, pé kò ṣeé ṣe. Yóò wà àjọmọ wa tó jẹ́ Yorùbá láàní kí pọ̀nrípọ̀nrín rẹ̀ fún láàní ní tàǹbàbà rẹ̀ náà tó ní òní ṣe tó jára wa tó jẹ́ Yorùbá náà lájọ fi ń sọ. In fact, kí Yíbò gbà, káwúsá gbà, tàbí kí Yorùbá gbà, kí Yíbò gbà pé restructure, òkè ẹ̀ ń ṣagídí òmìnira àbí òkè ẹjẹ́ àkọ́kọ́ gba restructure náà. Kákan fi ṣàpèjúwe ni o, God forbid o. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ Haúsá, wọn nígbà ó dáa ẹ̀ tó kí Haúsá tún wá gba nǹkan kan kan tó jọ mọ́ jíròrò nǹkan kan kan mọ́ jiyàn lórí nǹkan kan, káwúsá àti Yorùbá fẹnu sí, kí bí Yíbò mọ́ gbà, kò ṣeé ṣe. Èdè yàtọ̀, orientation yàtọ̀ nínú gbogbo tó ti dàrú yìí. Restructure lẹ́yìn wá ń wá, àbí kẹ́ẹ̀tì ẹ̀ kọ́kọ́ gbatẹ́gùn kẹ́ kó ń bẹ̀ náà. Ẹ̀ pé bẹ́ẹ̀ bá ṣe iṣẹ́ débì kan, tíṣẹ́ bá le, èyí ó gba time, yóò kú òun bẹ́ẹ̀, yóò break, yóò rè ṣe fàájì, yóò gbà. Àwọn mẹkáníìkì máa ń ṣe kíní yẹn. Tíṣẹ́ bá lọ́jú pọ̀ tán, mẹkáníìkì mi tó máa bá mi ṣe mọ́tò mi gbà kan, yóò fi mọ́tò lẹ̀. Ìwọ tó ní mọ́tò gan, wọ́n mọ̀ òpé bolo lọ, yóò rè mú nǹkan, yóò ṣe fàájì, yóò gbàgbé pòun ní trouble pẹ̀lú mọ́tò. Tó bá máa padà rí báyìí, àgbò tó fẹ̀yìn rìn lọ ni agbára ló lè mú. Ẹ jẹ́ àkó ònú Nàìjíríà ká kọ́kọ́ fẹ̀yẹ̀ náà, kátẹ́gùn rẹ̀ fẹ́ sí a. Mo lérò kò yé wọn. Tán bá la etí wọn dáadáa, tán bá fi ṣe kíní. Ó dá ìròyìn táwọn ọmọ wá ní ìsìn náà ní Tarẹ́gbẹ́ o, níbi tó ti tẹnu àbùkù lu ìjọba ààrẹ Tinubu pé tí ò da ò da ni. Wọ́n gbàyàwó ọ̀rẹ́ rẹ̀, ojú ló fi ń ti ní wò ló gbàyàwó. N ò sọ pé ó ní ààrẹ Tinubu gbàyàwó, ṣùgbọ́n orin náà fi kọ wọ́n ní tí ò da ò da. Ó ní ìṣèjọba ààrẹ Tinubu ò da, kò sunwọ̀n. Ó ní kò mú nǹkan rẹ̀, kò so èso rere kankan náà. Yẹn bá ní lẹ́nu rẹ̀, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Gbogbo tó bá wá sọ́kàn yín, ẹ mọ́ bá ń kọ́ sábẹ́ comment section. Wọ́n tún ti ń bọ̀ nù. Ẹ tẹ̀sí ilé agbára ní pápápá àròjọ mùsùlùkùn.
For forms of government, let the fool contend. What is best for the people is simply best. Flowing from your question, there is no doubt, the lead speaker said it, that we have seen a worsening economic, even political, spiritual condition of Nigerians. You don't need to be a nuclear scientist to know that things are progressively getting bad. How?
Smaller percentage of Nigerians are now prosperous. It's not as if there is no prosperity, but it's reducing and reducing. And when I was born, and at my development, all the things were development, wealth was not as limited to a few number of Nigerians as it is today. And that, what does that signify? It tells us that we are in a deep problem. You see, as to physical sciences are very exact, but social sciences reflect the condition of the people, and that's why it's not exact. So we will not be here discussing this if things are normal in Nigeria. We know, even those who are extremely benefited today know that things are not normal. And in addressing it, as far as I'm concerned, I will not be as rigid as Dr. Bugaje. That look, for rhetorics, for political correctness, yes, you can say homegrown. The human beings are the same everywhere. Hunger is hunger. Poverty is poverty. So a bad system is a bad system. Whatever does not give the appropriate opportunity or right to people will be resisted, no matter what to do to prevent it. He mentioned military rule, he mentioned political system, he failed to mention revolution. That look, oh, if all other things fail, there could be, people can revolt. So if you are conscious of all of this, and we know the consequences of things getting out of hand, it will interest us to see how best to govern ourselves to ensure that our people, and you said it in passing, that the primary responsibility of every government is the welfare and security of the people. When those two things can no longer be guaranteed, forget it.
Òun náà lọ ti gbọ́ yẹn o, ó kàn ń yí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lẹ́nu, pàápàá jùlọ ọmọ Yorùbá, nígbà tán gbọ́ the word revolution lẹ́nu bàbá yìí tí ṣòkòtò wọn ò tó lẹ̀ pé ṣé ṣòkòtò tí ò tó lẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi ṣe revolution? Àwọn tó wà nídìí self determination tí ò tiẹ̀ dédìí revolution gan, àbí ẹ tó yẹ bá ti gbọ́ revolution Nàìjíríà ní ìsìn, wọ́n ní wọ́n fẹ́ gbàjọba ní ara tí Sowore ń ṣe nu kò jáde rí kó gbèsè Sowore lẹ́yìn. Yorùbá Nation ti tún wá self determination gan-an, ó tún ní àwọn ọmọ àlè ló wà ń bẹ̀ ní Rauf ló sọ bẹ́ẹ̀, àwọn ọmọ àlè ló wà ń bẹ̀ nígbà tó wà lórí oyè pẹ̀lú Buhari. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ń sọ pé tí gbogbo nǹkan bá fail, revolution wà ń bẹ̀ lẹ́nu rẹ̀. Aláwọ̀ ọmọ Yorùbá ò gọ̀ mọ́, àní gbà káwọn eléyìí kan fojú wa gbolẹ̀ lẹ́ẹ̀kan sí mọ́. Kán fèsì Tinubu. Tinubu sì ti ń dí pẹ̀lú gbogbo wọn, àgbúrò wọn mọ́, kárí àwọn ti dead. Kọ́lọ́ mọ́ bá wa lò wọ́n lòdì síra wọn táwọn ò fi rọ́nà lọ. Bẹ́ẹ̀ ni gbogbo bẹ́ẹ̀ ni. Ó dáa náà lẹ ti gbọ́ lẹ́nu oníṣòkòtò sófé yìí o. Bóyá n tó sọ, bóyá ó mú làákàyè wá, bóyá kò mú làákàyè wá, torí gbogbo ọ̀pọ̀lọ́ ní sẹ́gìrì báyìí. Tinubu, ààrẹ Tinubu ló sì fún ọ lọ́rọ̀ sọ. A ti sọ fún ọ náà bẹ́ẹ̀ tí ẹ̀ rí nǹkan kan sínú ìjọba ìyàwó expect pé ẹ̀ rí ṣe. Nàìjíríà ti bàjẹ́, ẹ̀kan dára yín láàmú ni. A expect pé ẹ̀ rí ṣe, kò surprise wa. Ṣùgbọ́n nínú pẹ́ tí ẹ wà lórí ipò agbára, ẹ fún Yorùbá lọ́nà àbáyọ láti gba òmìnira. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ wà fún Awólọ́wọ̀, ẹ fún Yorùbá lọ́nà àbáyọ o, ààrẹ Tinubu, ẹ fún Yorùbá ní ọ̀nà àbáyọ o. Ó dá àwọn ilé ìta àmọ́ wọnú rẹ̀ tààràtààrà. Ẹja sáré dé ọ̀dọ̀ àwọn tí ń forecast láìsí bàbá Ìjẹ̀bú. Wọ́n ní náírà máa fi, wọ́n ní tó bá máa fi di 2028, wọ́n ní náírà máa di 1,999 sí dọ́là kan. Mo ní kí ló dé tẹ̀ kúkú pajú ẹ̀ dé sí 2,000? Bọ́n bá dé supermarket ń bí, tó bá láwọn ń ṣe promo, tó bá máa tàn yín, wọ́n á ní tẹ́, wọ́n á ní kìíní táwọn á ní price ń tẹ́ fẹ́ rà yẹn, bóyá bàtà ni, wọ́n lè ní €69.99. Táyé ò tí mọ̀ pé €70 ní tó fẹ́ rà, ibi tó pajúdé sínú, ibi tó pajúdé sínú. Wọ́n ní bí ó bá fi di 2028, ẹ mọ̀ ṣẹ́ dọ́là kan ní 2,000. Tá ń sọ bẹ́ẹ̀, àwọn àjọ ilé yìí wọ́n mọ̀ ń sọ, wọ́n mọ̀ ń ba bẹ́ẹ̀ ni o. Torí ẹ̀ la ṣe nílò àwọn wòlíì báyìí o, àwọn wòlíì tó mọ Ọlọ́run gidi. Orí òkè náà ń gbé, inú gbó, ìrì ń ṣẹ̀ sí wọn lára, ṣùgbọ́n wọ́n mọ Ọlọ́run, wọ́n súnmọ́ Ọlọ́run ju àwọn tẹ́ ẹ súnmọ́ lórí ẹ̀rọ ayélujára lọ.
Tẹ́ ń fojoojúmọ́ gbóhùn wọn, ariwo lẹ̀ ń gbọ́ jù, ariwo. Bẹ́ẹ̀ bá fẹ́ gbóhùn Ọlọ́run, ẹ̀rọ orí òkè. Àwọn onísànmọ́ nìkan, àwọn onímọ̀nàmọ́ná kan náà pọ̀ lórí òkè o. Mọ́rẹ̀ kó sọ́wọ́ o bá bá ní orí òkè o. Ṣùgbọ́n àwọn eléyìí, owó ọwọ́ rẹ kọ́ náà fẹ́ gbà. Iṣẹ́ tọ́lọ́run rán wọn, ìpè tọ́lọ́run pè wọ́n sí ni wọ́n fẹ́ jẹ́nu ayé rẹ̀. Ẹ sì lè rí wọn níparí ọdún kan mọ́ ní ẹ Ọlọ́run sọ wípé náírà ó di kinní kan, Ọlọ́run sọ pé lẹ́yìn ní ó wọlé, ẹ̀ lè bá wọn bẹ̀. Àwọn oní kí náà máa ń pe bàbá àjẹ̀bú iná, èyí jẹ́ èyí ò jẹ́, àwọn oní permutation. Ẹ bá sọ̀kan, ẹ bá àwọn kan ló ní Kàmálà ó wọlé, wọ́n ti kọ́rọ̀ wọn jẹ, wọ́n ti yí, wọ́n ṣà ń gbọ̀nà ẹ̀bùrú, wọ́n ń gbáwájú gbẹ̀yìn. Ṣùgbọ́n ẹ wá kí lọ́lọ́run sọ lórí ọ̀rọ̀ náírà ní táwọn olóṣèlú ń sọ ní í ṣe. Lọ́rọ̀ kan, wọ́n ní ẹjọ́ di ọdún 2028. Mo wá ní ọdún wo la wà yìí? Ebi 2024 la wà yìí, ó ti yá jù. Bó lẹ́sẹ̀ máa ronú ọdún 20, wọ́n ní báwọn òyìnbó ṣe máa ronú nù. Wọ́n bá gbá World Cup, ọdún 4 náà ti máa prepare lẹ̀. Wọ́n á ní 2024, 25, 26, 27, 28, ọdún 4 kò pẹ́ jù náà. Wọ́n á sọ pé ṣé ìtumọ̀ rẹ̀ náà ni wípé nǹkan ò lè sẹnu re tí dọ́là bá tún fi worst jù báyìí lọ in the next 4 years? Hey, mo ló máa ní agbára o. Èmi náà wá ń rọ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ yọ sentiment kúrò, ẹ yọ ẹgbẹ́ ààrẹ Tinubu ti sí apá kan, ẹ fi ààrẹ lẹ̀. Mo pọ́n náà ń ṣèjọba, ṣùgbọ́n ẹ fi wọ́n lẹ̀. Condition ti Nàìjíríà wà yìí, mo fẹ́ kẹ́ ẹ wo gbogbo Nàìjíríà, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin, diagonally ẹ wò lọ, squarely, circularly ẹ wò lọ. Tá a lẹ́mọ̀ èèyàn kan ṣoṣo wo lẹ́mọ̀ tó lè tún Nàìjíríà sí? Ẹni wọn ti bí, wọn ti bí àbí miracle choosing. Bóyá tí miracle choosing bá ṣẹlẹ̀, tàbí tọ́lọ́n kàn mọ̀ọ́mọ̀, tọ́lọ́n bá sì fẹ́ ṣe, yóò fojú àwọn tó ti bà Nàìjíríà, yóò kọ́kọ́ fojú wọn gbolẹ̀. Èèyàn kan ní òràn bíi ti Jerry Rawlings pé ó yá rèé múṣẹ́ṣe ìdá olójú méjì rèé gbà lọ́wọ́ rèé ṣe wọ́n sì bá síbo. Òdodo ní gbórílẹ̀-èdè lékè, òdodo ní kò sódodo Nàìjíríà. Torí ẹ̀ bí wòlíì kan bá dé tó bá ní ẹ kíní kan ó ṣẹlẹ̀ báyìí, màá kàn mọ́ wò báyìí ni pé ẹ jẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run ibi tẹ́ ti ń bọ̀, torí inú òdodo lọ́lọ́run ti máa ń sọ̀rọ̀. Kò sódodo Nàìjíríà, nínú ìṣèjọba Nàìjíríà kò sódodo ń bẹ. Inú òdodo lọ́lọ́run sì ń gbé, kò gbénú ẹ̀ṣẹ̀. Ẹ̀yin tẹ̀sí lẹ́yìn gbọ́ràn, inú ẹ̀ṣẹ̀ lẹ́wà. Òdodo is a miracle, is the magic key. Olódodo ló ń gbé orílẹ̀-èdè lékè. Bó lẹ ṣe wá expect náírà kò lékè, dọ́là, nígbà tí ò sódodo? Amẹ́ríkà tẹ́ ń bú yẹn, òdodo wà mẹ́ o. Ẹni kí ẹni sí àwò nǹkan ẹyọkan ní ìfìsẹ̀ sàǹpù. Ìwọ lọ Amẹ́ríkà, kó mọ̀ drive, kó mọ̀ tiẹ̀ tí gba driving license, kó gba international driver's license lọ́wọ́, kó o mọ̀ wá dánfó ní Lagos, kó o dá Amẹ́ríkà lọ́la, kó wá gbé mọ́tò fún ọ. Ìwọ wá wò bóyá èèyàn kan ó kọ wípé kó rè gba one way. Kí ni ìyàtọ̀ ọbẹ̀? Wọ́n ní kọ́ torí ọpọlọ rẹ kó reset wípé èèyàn gba one way bí o. Wọ́n ní kọ́ wọ́n gba one way o, wọ́n ní pàrọwà fún ọ, wọ́n ní pàṣàmọ̀ fún ọ. Tọrọpọlọ rẹ ó wálẹ̀, ó sòdodo. Túmọ̀ òdodo nìyẹn. Wọ́n ní force ẹ ṣe kò dìgbà tó bá dé ṣọ́ọ̀ṣì kó tó. Ẹlòmíràn lọ ṣọ́ọ̀ṣì ní ìsìn, inú hold up, inú traffic ni ó ti mọ̀ sí pé ìwọ̀n ṣe mí dáadáa nígbà náà tí wọ́n ti yin Ọlọ́run, inú mi ó ti dùn pé ah, inú ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ wọ̀, ìwọ Ọlọ́run ò sì tí ì dẹ́ṣẹ̀ o, jọ̀ọ́ mọ́ jẹ́ ń dẹ́ṣẹ̀ o, ṣàánú fún mi o, ṣé kinní kan o. Ìwọ kan jáde láti inú ṣọ́ọ̀ṣì kó ló ń drive lọ, ó rò ní mọ́tò tí ó fẹ́ gbá ọ, tí ó fẹ́ nú ọ, tàbí kó ti ṣe baptism fún ọ gan tán. Kò sí mọ́tò tẹ́ ẹ̀ ní rí yellow na yellow colour lára rẹ̀. Wọ́n nù ọ́ tán bá gbá ọ gan tán, dent ẹ gidi, wọ́n nù ọ́. Ah, Ọlọ́run kó mi yọ lọ́jọ́ kan lẹ́kọ̀ọ́ ń bẹ̀ náà ni mo káwọn ọmọ sẹ́yìn. Tẹ́ ẹ bá rí bí mọ́tò tírélà ti wá rọ́ọ̀lù wá, ó ba gbogbo òdi Lexus mi jẹ́.
Gbogbo díẹ̀ pátápátá. Mo nà tán báyìí, mo yá àtàdánù. So lọ́rọ̀ kan ń tà ń sọ nìyẹn, òdodo ló ń gbórílẹ̀-èdè lékè. Wọ́n ti ní ẹ mọ́ retí o, tó bá máa fi di 2028, wọ́n ní ẹ mọ́ múra rẹ̀ lẹ́ o. Wọ́n ní dọ́là kan wọ ₦2,000. Mo ní ìlú èbó làwà wà, owó tí wàá ń pọ̀ sí ni. Bó ti ẹ̀ jẹ́ wípé nǹkan ìdíyelé, bó ti ẹ̀ jẹ́ wípé iye owó nǹkan náà ní Nàìjíríà náà ń wọ̀ sí sí ni, torí báwa ìlú òyìnbó bá ṣe ní owó ń pọ̀ sí lọ́wọ́ wa, bí náírà ṣe ń fìdí jálẹ̀, bẹ́ẹ̀ náà ní tá a máa fi ra òtó nǹkan bẹ́ẹ̀ bá fi ránṣẹ́ sílé. Ń tán fi ra òtó nǹkan o. November la sì wà yìí, 2024. Wọ́n ti ń pè lò pé òyìnbó ṣe máa ń ronú nìyẹn. Wọ́n máa ń pè lò, wọ́n ti ń pè lò 2028 lẹ̀. Ṣùgbọ́n wá kù sọ́wọ́ ìjọba Nàìjíríà bóyá wọ́n á jẹ́ kọ́rọ̀ ìṣẹ́ mọ́ wọn lára, bóyá wọn ò ní jẹ́ kó ṣẹ́ mọ́ wọn lára o. Ìtumọ̀ rẹ̀ náà ni wípé wọ́n ní ẹ mọ́ retí miracle choosing kankan látọ̀dọ̀ àwọn olóṣèlú àtàwọn ọlọ́jẹ̀lú yín o. Àdúrà yín ò lè gba náírà lẹ̀. Ìṣẹ̀lẹ̀ ṣe débẹ̀ pẹ̀lú ìwà òdodo tí Ọlọ́run béèrè fún. Ṣùgbọ́n ẹ má retí àwọn wòlíì yín o. December ló ti dé tán yìí o. Ẹ má retí wọn, wọn á tó wá jáde, wọn á ní Ọlọ́run sọ báyìí fún next year, Ọlọ́run sọ báyìí fún next year. Ṣé gbogbo tọ́lọ̀ ń sọ ní ṣé òun ló ṣẹlẹ̀? Ṣé ń tọ́lọ̀ ń sọ last year ní sọ́lọ̀ ń sọ pé ẹ ra epo ní 1,000? Ẹ lè mọ́lọ̀ ń sí ẹ ara yín lẹ̀ mú sí ẹ. Ṣé Ọlọ́run wòlíì wo ló lè jáde tó ní ara ń tọ́lọ̀ ń sọ òun proud wípé ń tọ́lọ̀ ń sọ rèé? Mo kàn mọ bàbá kan tó kìlọ̀ ńgbà náà pé bẹ́ẹ̀ bá jẹ́ káàrẹ̀ Tinubu wọlé, ẹ jẹ̀yà, ẹ jẹ́wé ya. Mọ́ tanra rẹ, ìwọ ni wòlíì ara rẹ o. Àwa kan wà tó jẹ́ wípé ká tó sọ̀rọ̀, ká tó lanu, lọ́lọ́run ti ń dá wa lóhùn. Èrò ọkàn wa lásán lọ́lọ́run ti ń dá wa lóhùn. Aráàánú gbà ní o. Àwọn kan àwọn pariwo, wọn máa tàn ọ́ lórí ẹ̀rọ ayélujára, ìwọ náà wọ́n mọ̀ sí amen amen, wọ́n mọ̀ kabaj. Wọ́n tọ́ Ọlọ́run rẹ lọ, kò rí fèsì Ọlọ́run rẹ, kò fèsì ẹ̀ pé Ọlọ́run jọ bá ń sọ̀rọ̀, bá ń sòdodo ọ̀rọ̀. Ọlọ́run ìmúṣẹ ó dùn ju Ọlọ́run ìlérí lọ o. Wọ́n máa lérí irọ́ fún wọn. Sí Ọlọ́run ló sọ pé dọ́là ó di iye báyìí lọ́dún? Ọlọ́run ló ní wọ́n rèpo ní 1,001? Ọlọ́run sọ last year? Sọlọ́run sọ bẹ́ẹ̀? Kí ló dé tó yẹ pé ní tó wá gbinlẹ̀ jù ń yá yìí, ààrẹ èèyàn kankan sọ pé Ọlọ́run sọ bẹ́ẹ̀? Ẹ padà lọ wo àwọn pásítọ̀ yìí tán sọ last year nípa yíyá yìí, bóyá kankan nú ẹ. Ẹ tètè mọ́ gbàgbé nǹkan sá. Wọ́n á tún padà dé nísìn, tó bá máa fi dinú December nísìn, wọ́n á tún ní the Lord says in 2025. Wọn náà sì ń sọ̀rọ̀, Ọlọ́run ò bọ́n sàn, kò rán wọ́n ń ṣẹ́. Kì í ṣe owó pásítọ̀ mo ṣàlàyé ẹ o. Bàbá mi kan wà níbí, pásítọ̀ ni wọ́n ti wọ 80 years. Wọ́n pásítọ̀ gidi ní ẹ̀ lérí wọn kàn máa jánu lórí ẹ̀rọ ayélujára. Ẹ jẹ́ àpò mbẹ̀rún jàre, gbogbo wa lọ́lọ́run pè, ìránṣẹ́ Ọlọ́run, ọmọ Ọlọ́run ní gbogbo wa. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn mi, ẹja wá sáré dé ọ̀dọ̀ àwọn afurasí ọlọ́pàá, àbí ká tiẹ̀ tó lọ bẹ̀, ẹja dọ́dọ̀ lẹ́kan ọmọ tán ń wá, afurasí ọ̀daràn tán ń wá ní United States of America. Wọ́n ń wá, wọn ò rí o. Wọ́n ní ẹnikẹ́ni tó bá kófìrí ẹ̀, tó bá bọ̀ ń rí Ọlálékan Abímbọ́lá Olú Ọláwùsì ní jẹ́. Wọ́n láwọn máa fún ẹni tó ní ₦43 million, $25,000 ní jẹ́ bẹ́ẹ̀ láàkó ìní o. Tí náírà sí ìsọ́sí exchange náírà, ó ṣe é ṣe bóyá tó máa fi títí ìparí ọdún. Ọlọ́run ló mọ etí dọ́là ó jẹ́ sí náírà ni ó lẹ́ ó fi mọ̀ bóyá yóò lè sí tàbí yóò dé sí, depending on the exchange rate tó bá bá dé. Wọ́n ní actually $25,000 ní gbogbo owó yẹn nídìíyelé dọ́là, ṣùgbọ́n ní náírà láti bá yín yí o. Wọ́n ní Rhode Island ni wọ́n ní ọ̀gbẹ́ni gbé kó tó tọwọ́ bọ ẹ̀sùn tí wọ́n fi kàn án o. Kó tó tọwọ́ bọ ẹ̀sùn ọ̀daràn tán fi kàn án, wọ́n ló na ọmọ kékeré kan, ọmọ èké. Wọ́n ní inú oṣù kẹrin lọ́dún 2027, April 3rd, ni wọ́n rí ọmọ oṣù 3 kan nílé ìwòsàn tí wọ́n ti fún ní àpá yánnayànna ní ibi tó tó 18 lára rẹ̀, 18 places. Ọmọ oṣù 3, orí ẹ̀ ti bẹ́. Wọ́n láwọn kan ti san ẹ̀sìn mọ̀ pé ojú àpá ò lè jojú ara mọ́.
Ojú egbò lè dojú ara. Wọ́n rí i pé ọmọ kékeré, kí ló ṣe? Àtìgbà wo ló ti ń na ọmọ yìí? Ìyá ọmọ yìí ńkọ́? Kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn ọlọ́pàá sáàmù. Wọ́n ní ojú àpá náà fi hàn pé ó ti pẹ́ tó ti ń fìyà jẹ ọmọ náà, ṣùgbọ́n fúnra rẹ̀ ló gbé wá sílé ìwòsàn nígbà tí ọmọ náà ò lè mí mọ́ dáadáa. Wọ́n escape ẹ̀, wọ́n gbé lọ ilé ìwòsàn míì. Lẹ́yìn oṣù 6 táwọn dókítà ti ń gbìyànjú, tí wọ́n ti ń sa ipá wọn, ní ipá bá pin, lọmọ náà bá jẹ́ Ọlọ́run nípè. Wọ́n ní báyìí àwọn ti fi orúkọ Ọláwùsì sára àwọn ọ̀daràn 15, 15 of them, tó burú jù táwọn ń wá lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Ọmọ Yorùbá, ọmọ àlè lélẹ̀ tó bá pé lóòótọ́ ló ṣe torí ẹ̀sùn. Gbogbo ayé ló ṣẹ̀yẹn o, kì í ṣe Amẹ́ríkà nìkan. Ó ṣe àwọn abiyamọ ọmọ oṣù 3. Bó bá tiẹ̀ bínú ìyá rẹ̀ gan-an, irú àwọn eléyìí wọ́n lé ayọ̀ gbóná mọ́ obìnrin lórí o. Wọ́n ní ọjọ́ tọ́wọ́ bá bá á, wọ́n ní ọjọ́ tọ́wọ́ bá á ni wọ́n gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀, ṣùgbọ́n tí wọ́n tú sílẹ̀ wípé kó máa lọ sílé náà títí táwọn á fi kàn sí ìwé pé kó wá jẹ́ ẹjọ́ táwọn pè é lé lórí o. Wọ́n ní ọjọ́ kejì ọjọ́ táwọn fi lẹ̀ ló fẹsẹ̀ fẹ́ ojúbà ehoro, ó pòórá bíi só. Ìwádìí síwájú fi hàn wípé ó ti sá kúrò lamẹ́ríkà o, ṣùgbọ́n àwọn ń kófìrí pé owó ń wọnú àkáǹtì rẹ̀ látọ̀dọ̀ àwọn ẹbí rẹ̀ Nàìjíríà. Ibi tó wá wà, àwọn ń wá, ó sì ti dá àwọn FBI agent ti wà Nàìjíríà, anywhere náà ti lè mú yàn báyìí. Ṣùgbọ́n ìbéèrè wà lọ́kàn tèmi o tó ń ya èmi lẹ́nu o. Àyà ní àyà ń rin òun. Mo ní kí ló dé, sóò lóyún ni? Ó ní rárá. Ó nígbà tó ń gbọ́ pé ọmọ oṣù 3, pé bòun ló ṣe nà án tọmọ yẹn ò lè mímọ́ tó fi ní àpá lára ní 18 places. Ọmọ kékeré ẹlẹ́jẹ̀ tútù. Mu ní ẹ̀ mọ́ wọ àyà gan, àyà gan ní ìfọmọnìyàn ṣe, àyà gan ó ka ẹ̀mí èèyàn sí, à ń bọ̀ sí bọ̀ sí ọmọ èèyàn sí èèyàn. Wọ́n sì lóun ló bí ọmọ yìí o. Ìyá rẹ̀ wà á dà? Èmi ò tí ì rí full detail, èmi ò tí ì rí full detail, n ò tí ì rí full detail ìròyìn. Gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà, gbogbo ẹ̀yin tiwa tẹ́ ẹ wà ní Rhode Island, ìyá ọmọ ìdá, ibo ló ti rọ́mọ oṣù 3? Sóṣù 3, ẹ bá ń confirm ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá ń confirm ẹ̀. Mo fẹ́ tún gbọ́ kúlẹ̀kúlẹ̀ gbogbo full detail, torí wọ́n kàn láwọn ń wá ni, wọ́n sì ní ọmọ oṣù 3 ló pa. Àti ìmọ̀ story yẹn gangan mo fẹ́ mọ̀. Bá a bá rẹ́ni tó mọ̀, ẹjọ́ tó mọ̀ gangan ni o, ẹ send ẹ̀ sí a. Ní báyìí, àwa tara ṣàṣà àní pẹ́ mọ́, àtàrà ṣàṣà á dé UCH ńbàdàn. Àìsàn ò ní ṣe à, nǹkan kan ò ní ṣe wá, nǹkan kan ò ní tẹ̀ wá. Àwọn tí nǹkan ṣe la fẹ́ bá kẹ́dùn, àti wípé ìlera làwọn náà wá lọ bẹ̀. Nǹkan míì ló tún ṣẹlẹ̀, kò sí ná tán fẹ́ fi ṣe iṣẹ́ abẹ fún wọn. Wọ́n wá ké gbàjarè síjọba, wọ́n kígbe síta. Làwọn náà bá láàmú fọ́nrán ìwá grid tí ń fojoojúmọ́ já yìí tó fẹ́ gbẹ̀mí àwọn èèyàn. Ṣé ẹ fẹ́ já okùn ẹ̀mí àwọn èèyàn ni? Ẹ mọ̀ pé ó rọ̀ mọ́ okùn ẹ̀mí àwọn èèyàn, pàápàá jùlọ Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn tó jẹ́ wípé orí grid, orí transformer náà wà, bí ò bá síná wọn sí nǹkan kan. A ti gbọ́ oríṣiríṣi ìròyìn tí wọ́n ń ṣe sí abẹ́ lọ, tí iná sì kú tán, sì múná lọ, tí ò sí generator tán lè switch sí. Tí ò bá wá sí generator ńlá, ṣé kò yẹ kó lè sí n tó lóyìnbó ń pè ní solar? Àbí irú ìjọba wo lélẹ̀ ìwọ lọ? Ẹ bá ń tẹ̀sí ilé agbára, ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn. Ó ṣe ní láàánú gan-an ni.
Lóde kí la ṣe fún yín? You are so indifferent to the plight of the patient, and people are just dying because you can protect your own relation when they come here. You think it's right for you? See how the olè olè, the management there, they are thieves. Ẹ̀ ń lọ́wọ́ lọ́wọ́ gbà, ẹ̀ ń lọ́wọ́ lọ́wọ́ gbà láti gbowó lọ́wọ́ wa. Every time, increment, increment, increment. Where is the
Ẹ fún wa lọ, ẹ fún wa lómi, ẹ sanwó náà. Tí a fẹ́ pa wá ní kí ló dé?
Ẹ fún wa lómi. Ó ìjẹ ìjẹ àti gbogbo bí.
Ẹ fún wa lọ, ẹ fún wa lọ, ẹ sanwó fún wa. UCH, ẹ fẹ́ pa wá.
Anything other than that, zero. Nobody go rest for here.
Wọ́n fẹ́ everybody gbọ́dọ̀ níná. Internal service náà.
Ní surgery ṣe wọ́n ní kò sí mọ́. Imagine. Ìbọn tó ní pé tó yìí kó bá ti ná. Ẹ fẹ́ ba wàhálà, ẹ fẹ́ ba prestige UCH jẹ́ ni, kò dá báyìí. Ẹ fẹ́ ba prestige UCH jẹ́. Ah, Premier Hospital, Nigeria Premier Hospital, ká máa suffer báyìí, kò make sense. Ẹ fẹ́ ba prestige UCH jẹ́ o.
Ọwọ́ iná kù sí báyìí. Dábàá dábàá ṣe kankan ilé ìmọ̀ kékeré lélẹ́yìí o.
Ọ̀rọ̀ náà ìyẹn ju agbára bíi bóyá ó ti gbọ́ kí NEPA máa mú 88, ọ̀sẹ̀ kejì 99 million. So káwa náà bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹni tó yẹ ká pariwo sí ó ní àwọn Àbújá tó sọ pé wọ́n máa fún UCH ní, wọ́n máa fún gbogbo hospital ní 50% tí wọ́n ọ̀dẹ̀ ṣe. So ti eyín báyìí, so ẹ calm down, ọ̀rọ̀ omi.
Ọ̀sán àti wàá ṣé kí ni, ṣé iná yẹn ń pile up sir tó fi di extent yìí?
Ó ti di gbogbo ẹ̀ oṣooṣù.
Ibi ìgbà wọn máa mọ́ mi débẹ̀ tó
88 million every month.
88, 99 million.
Wọ́n pa omi, omi òní sómi. Lọ́wọ́ ta là ń là.
Abẹ́ ẹ̀gbọ́n lẹ́nu àwọn èèyàn ní 99 ọlọ́pàá paper every month. Bàbá dẹ̀ sọ pé wọ́n ṣe bó ṣe then that means ẹ tó máa wà lórí bẹ́ẹ̀dì á máa sọ 5,000 per day. Ṣe mọ̀ pé ìyẹn ò ní da òun hospital náà fi ń.
Ó dáa náà lẹ ti gbọ́ yẹn òní pápákọ̀ ẹ̀yà sárédé Kwara, níbi tá a ti gbọ́ o tí wọ́n sọ wípé lẹ́yìn oṣù 3 gbáko tí àwọn ọlọ́pàá mẹ́ta kan, níbi tá a ti gbọ́ wọ́n ní àwọn afurasí ọlọ́pàá lu akẹ́kọ̀ọ́ pa ní Kwara. Òbí rẹ̀ gbárata, ìyá rẹ̀ abiyamọ ó ké gbàjarè, ó rántí ọjọ́ tó dẹ̀jà tómi tó dà á lẹ́kọ̀ọ́ tó bímọ tó dà sọ́mọ lójú, ó rántí gbìn gbìn, push push one more, wọ́n á push ọmọ ẹ̀ dé bèbè ikú, ẹ̀ wá ní ọmọ gbàràta. Lẹ́yìn oṣù 3 gbáko tí àwọn ọlọ́pàá mẹ́ta kan tó ń ṣokùnfà ikú akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo ìṣe Kwara kan, Abdulkoyim Ìṣọ̀lá ti mú ìròyìn wá fún yín tẹ́lẹ̀. Akẹ́kọ̀ọ́ míì tún ti ṣàgbákò irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ o. Abẹ́rẹ́ pé Nàìjíríà wọ́n mọ èèyàn ó mo gbàdúrà fún ọ, ò ní sínú àwọn tíjọba Nàìjíríà ò bá kẹ́dùn, bó ṣe lórí ọmọ, bó ṣe lórí aya, ò ní sínú àwọn tíjọba Nàìjíríà ò bá kẹ́dùn. Èmi náà ò ní sínú, torí àtọwọ́ bóyá látọwọ́ ọlọ́pàá tàbí látọwọ́ anybody. Ẹwúrú eléyìí ní ìsìn, wọ́n ti ìdájọ́ ẹyọ kan tán o. Lọ́tẹ̀ yìí, Sulaimon Ayéyẹmí ní orúkọ akẹ́kọ̀ọ́ náà o, ẹni ọdún 17, 17 years, ọmọ kékeré, wọ́n fi ikú sẹ́ lórí, wọ́n jẹ́ ògbó, tó jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo níṣẹ́ ìpínlẹ̀ Kwara ní Ìlọrin. Ọkàn mi ṣàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí àtẹ̀mí náà, àṣì Ọlọ́run ìdùnnú. Lọ́jọ́ 6 oṣù kẹsàn-án ní ìyá olóògbé náà, Alájà Fáúsà Adéyẹmí, àti àwọn abánikẹ́dùn yabo olú-iléeṣẹ́ ọlọ́pàá ní Ìlọrin. Wọ́n tún ṣe yabo bẹ̀ kán tó sọ̀rọ̀, kán tó gbègbèsẹ̀, ẹni tó ń grieve lọ́wọ́ tún ṣe kó àwọn ẹlẹ́yìn tún yabo bẹ̀ náà. Ẹ sì fẹ́ kí Nàìjíríà dá pẹ̀lú àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí ń ké tantan yìí. Èèyàn kan gan ni wọ́n panu Bíbélì tí tọ́tálẹ́jẹ̀ rẹ̀ ń ké tí ò jẹ́ kán gbádùn. Ẹ wo iye ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ń panu Nàìjíríà. Ẹkún tí arábìnrin náà ń sun wípé àwọn ọlọ́pàá pa òun lọ́mọ, wọn ò jẹ́ kí òun jèrè ọmọ tòun, báwọn náà ò ní jèrè ọmọ. Ó ní wọ́n pa á lásìkò tí ó yege tó sì ń gbáradì láti lọ sin orílẹ̀-èdè bàbá rẹ̀ gẹ́gẹ́ bí àgùnbánirọ̀. Àwọn orílẹ̀-èdè bàbá rẹ̀ náà ló wá sin báyìí, wọ́n gbé sin. Òun gbáradì láti lọ sin orílẹ̀-èdè bàbá rẹ̀ kó ṣiṣẹ́, ṣùgbọ́n wọ́n wá gbé sin. Ikú rẹ̀ tọwọ́ àwọn orílẹ̀-èdè tó fẹ́, wọ́n ní ó rè sin orílẹ̀-èdè bàbá rẹ̀ nù sáré. Ẹ ti pé kì í sọ owó nìkan làwọn táwọn sákò ní Nàìjíríà, owó nìkan kọ́. Ààrẹ Tinubu ti sọ lánàá pé káwọn abiyamọ mọ́ gbà káwọn ọmọ wọn lọ kán kó Nàìjíríà, pé ẹ má jẹ́ káwọn ọmọ yín jápa o. Lọ́nà ló mọ iye ọmọ tán ti ṣẹ́ lórí báyìí. Bí obìnrin náà ṣe ń kẹ́wọ̀ sí ló ń bọ́ aṣọ kúrò lọ́rùn ara rẹ̀, ṣùgbọ́n àwọn abánikẹ́dùn wọ́n ń sáré dù ú. Ṣùgbọ́n bá agbẹjọ́rò kan sọ̀rọ̀ ń bẹ̀ o, ó fi gbólóhùn sílẹ̀, ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe wáyé o. Agbẹjọ́rò Bákàrè ṣàlàyé pé Sulaimon jẹ́ ẹni ọdún 27, ọmọ bíbí ìlú Àjàṣẹ́ Ìpó ní ìpínlẹ̀ Kwara. Agbẹjọ́rò náà ní ọ̀rọ̀ Owó ló pa Sulaiman àti ọ̀rẹ́ rẹ̀ pọ̀. Ó sọ pé agbègbè Táǹkẹ̀ ni wọ́n jọ ń gbé, ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ̀ mẹ́jọ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè Gámọ̀ pé Sulaiman jẹ òun lówó nítorí pé ó mọ ọlọ́pàá kan ń bẹ̀. Ó ní àwọn ọlọ́pàá Gámọ̀ náà gbéra wá sí Táǹkẹ̀ pẹ̀lú kẹ̀kẹ́ márúwá, wọ́n sì mú olóògbé náà lábẹ́ afárá ń bẹ̀, lábẹ́ bridge. Ó ṣẹlẹ̀ wípé àríyànjiyàn ṣẹlẹ̀ láàrin wọn nítorí pé ó ń béèrè bí wọ́n ṣe jẹ́, ṣùgbọ́n àwọn tọ́rọ̀ náà sojú wọn sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí lù ú bí ejò àìjẹni o títí tí kò fi lè rìn mọ́. Lẹ́yìn náà ni wọ́n wọ́ sínú kẹ̀kẹ́ márúwá. Ohun tí a gbọ́ lẹ́yìn èyí ni pé ó ti kú o. Nígbà tí ó dákú mọ́ wọn lọ́wọ́ ni wọ́n gbé lọ sílé ìwòsàn gbogbo ní ìlú Ìlọrin, tí àwọn yẹn sì fìdí ẹ̀ múlẹ̀ pé ó ti jẹ́ Ọlọ́run nípè. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà sọ̀rọ̀ o. Wọ́n ní alẹ́ ọjọ́ 8 oṣù kẹsàn-án ní agbẹnusọ ọlọ́pàá fún ìpínlẹ̀ Kwara, DSP Èjìrẹ́ Adétóhùn Adéyẹmí, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó buwọ́lù tó sì fi léde. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá Kwara gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó já sí ikú arákùnrin Sulaiman Ọláyínká, ẹni ọdún 27. Ó já sí ikú ní kì í ṣẹ̀yìn lẹ́pà. Adétóhùn sọ pé ẹ̀sùn ìrẹ́nijẹ àti yíyẹ àdéhùn ni wọ́n fi kan olóògbé náà. Ẹ̀ tún fẹ́ bá ṣẹjọ́. Ó ní lọ́gán sì ni wọ́n rán àwọn ọlọ́pàá jáde fún ìwádìí lórí ẹ̀sùn náà. Ó ṣàlàyé pé gbogbo ọlọ́pàá tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti wà látìmọ́lé báyìí fún ìwádìí tó péye lórí ikú arákùnrin náà. Wọ́n ní pọmọ yín o, wọ́n ní pọmọ tèmi náà. Wọ́n wàá ṣẹ̀ wá máa ṣe ìwádìí ìsọnù, àwọn ìwádìí tí ò ní ìbọn wáyé lọ́jọ́ mi wọ́n wà láwọn ń ṣe. Ẹjẹ́ akóńbẹ̀njáde ìròyìn táwọn máa fi káde gbogbo rẹ̀ ilẹ̀ lónìí. Ẹjẹ́ adé Amẹ́ríkà àbọ̀dì sí Australia náà, ìlú àwọn tí kangaroo ti pọ̀. Ibẹ̀ láti fẹ́ kàn sáré mú àwọn ọmọ Nàìjíríà tán ti soríire, tán ti wà nípò ńlá. A fẹ́ sáré mú wọn wá fún yín ká tó kúrò nínú ìpàdé ọlọ́mọlú tòní, ká tó ṣe gáfárà nínú ìpàdé ọlọ́mọlú tòní. Àjọ tó rí sí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tó wà nílẹ̀ òkèèrè, ìyẹn Nigerians in Diaspora Commission, NIDCOM, ti kan sáárá sí àwọn ọmọ Nàìjíríà tó wà ní ilẹ̀ òkèèrè tí wọ́n ṣe àṣeyọrí níbi ètò ìdìbò. Mo fẹ́ kẹ́ ẹ mọ́ bá ń fetí lẹ́kọ̀ọ́, ẹ̀ rí wípé wọ́n ń ṣe àbòsí bí inú ń bí wọn gan pẹ̀lú bí Kẹ́mi Badenoch bí ò ṣe dá wọn lóhùn. Ta ló lórí àjọ náà? Gbogbo yín lẹ mọ̀ wọ́n, ìyá wa Dábírà pàbídà ó sọ bìdìrè. Wọ́n wá ní àwọn ọmọ Nàìjíríà mẹ́rin: Dókítà Oyè Owólẹ́wà, wọ́n ní ẹkùn Columbia ní USA náà wà. Wọ́n ní kan Chiaka Bari, wọ́n ní ẹkùn Gidingerra nìyẹn wà ní Australia, kò sí ní USA. Ṣẹ́gun Adéyínká, wọ́n làwọn wà ní Georgia, USA. Àti bọ̀dá Yẹmí Mọ́bọ́ládé, wọ́n làwọn wà ní Colorado Springs ní USA. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa tó gbé wa débẹ̀ àti ìyá wa tó sọ pé ẹni tí mò ń béèrè rè, wọn ò rántí orúkọ wọn lọ́jọ́ náà. Wọ́n ní wọ́n ti jáwé olúborí nínú ètò ìdìbò tí wọ́n kópa ń bẹ̀. Àtẹ̀jáde kan tí agbẹnusọ NIDCOM Abdulrahman Balogun fi léde ní adarí àjọ náà yẹn, Àbíkẹ́ Dábírí Erewa, gbóríyìn fún ìjáwé olúborí àwọn ọmọ Nàìjíríà náà. Wọ́n sàn lẹ̀ mọ́ àwọn ọmọ Nàìjíríà. Ó dáa bẹ́ẹ̀. Wọ́n ní olówó ní jẹ́ mo bá ọ tán, òtòṣì ní jẹ́ ta ní mọ̀ rí. Ó dáa bẹ́ẹ̀. Wọ́n ní Àbíkẹ́ Dábírí ìyá wa ní nǹkan ìwúrí ni pé àwọn ọmọ Nàìjíríà náà fi ìtàn balẹ̀ lágbo òṣèlú ní agbègbè tí kò wá wọn wá o. Dókítà Oyè Owólẹ́wà ni wọ́n tún dìbò yàn gẹ́gẹ́ bí aṣojú ẹkùn Columbia lábẹ́ ẹgbẹ́ òṣèlú Democrat ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àdúpẹ́, wọ́n jáwé olúborí ń bẹ̀ ń wo. Bẹ́ẹ̀ náà ni ní ti Ṣẹ́gun Adéyínká, wọ́n ní ọjọ́ 9 oṣù kínní ọdún 2023 ló bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí aṣòfin lábẹ́ ẹgbẹ́ òṣèlú Democrat ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ náà ni Yẹmí Mobọ́ládé, wọ́n ní àwọn ní mayor 42, ìyẹn 42, fún Colorado Springs, Colorado, nígbà tí wọ́n búra wọlé fún lọ́jọ́ 6 oṣù kẹfà ọdún 2023. Bẹ́ẹ̀ náà ni ọmọ Ìgbò tó wà ní Australia, Chika Barry, wọ́n ní aṣòfin ní nílé ìgbìmọ̀ aṣòfin Australia Capital Territory tó ń sojú ẹkùn Gidi, tó ń sojú ẹkùn Ginninderra lábẹ́ ẹgbẹ́ òṣèlú Canberra, gbogbo ẹ̀ sáà ń bẹ́rà bẹ́rà ń bẹ́ Liberals ní Chika Barry. Ó tiẹ̀ ti dá a bá náà. Ṣùgbọ́n eléyìí tó wá ṣẹ̀ ṣẹlẹ̀ ní yàjó yàjó yìí tí Kẹ́mi Badenoch, wọ́n á dárúkọ Kẹ́mi Badenoch rẹ̀. Ọmọ Ìgbò sá ti ń sọ̀rọ̀ o, wọ́n ní kó mọ̀ dárúkọ ọmọ àwọn.
Ẹ̀rọ ọmọ Yíbo ìgàn wàhálà wọn pọ̀. Wọ́n ní mọ̀ dárúkọ ọmọ àwọn sí o, wọ́n dárúkọ àwọn Yorùbá rẹ̀ nìkan náà sí o. Wọ́n ní Badenoch ń gan ó dákọ́ rẹ̀. Mo ní gbogbo ayé ló ti mọ Badenoch, kò sí nǹkan kan téèyàn kankan lè ṣe. Àwa náà kí gbogbo wọn kú oríire o. Gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà, ẹ̀rí pọ́ ọmọ Yorùbá mẹ́ta ni aṣoríire. Àlọ́ Ọlọ́run ti ń lọ wájú, ó ti ń delẹ̀ dè wá ń bẹ̀, ó ti ń bá wa gbálégbàta, ó ti ń prepare Yorùbá Nation lẹ̀. Wọ́n á ní ẹ mélòó ní ẹ léèyàn ẹ ṣe ìwọ̀nba wa táyà wà ní diaspora gan lásán, ká mọ̀ pọ̀ àwọn ti lé mọ́. Ẹni kí ló dé tí mo fẹ́ yọ yín sẹ́tì? Mo ń ṣàpẹẹrẹ ni pé ìwọ̀nba tá ó dára, gbogbo wa náà ni yóò sojú gbogbo wa, kò ní sẹ́yìn wa láti Ọlọ́run Èdùmàrè. Ẹ̀ tí ẹ jẹ́ ń jálẹ̀, ẹ jẹ́ ń ṣàpẹẹrẹ tí mo fẹ́ ṣe náà. Ó dáa ní rí jù báyìí lọ, gbogbo wa ní yóò sojú wa láti Ọlọ́run. Tí mo fẹ́ sọ náà ni wípé a pọ̀, kó tiẹ̀ jẹ́ wípé àwọn Yorùbá tó wà ní Brazil lásán ni àbí Cuba, a pọ̀. Pípọ̀ kan náà sì fi ń sorílẹ̀-èdè ní ìsìn. Guinea, Equatorial Guinea tí ọ̀rọ̀ Guinea ti ṣẹlẹ̀, wọ́n ti ẹ̀ sọ, wọ́n ní ó jọ bẹ́ẹ̀ ni pé ìwádìí ń lọ lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni yẹn tó kàn gbá wọn, tó ń nà wọ́n pàṣán lọ. Wo àwọn ìyàwó àwọn èèyàn ńláńlá, wọ́n ní ó ń jọ bẹ́ẹ̀ ni pé ó ń lo jùjú o. Mo ní ẹ̀ Áfíríkà tẹ́lẹ̀ ibẹ̀ lẹ́mọ̀ ronú sí. Ó láàrin rí jù báyìí lọ lónìí o. Níyẹn sí ọlọ́bẹ̀ sí àtàìfẹ́jẹ́ náà, àkó àìbínú o. Ire láfi pàdé nínú ìròyìn tọ̀la. Báyẹ̀ báyẹ̀ bá pín kókálé kókákó, ibà ròyìn náà ní ibà gbé wọn níbẹ̀, ibà yànnàná, ibà sánáwọlé, èmi náà ní ibà gbáǹkọ́bì, ibà létéńté, èmi náà ní ibà tẹ̀ kanlẹ̀ dòdòdò ẹ̀ táàfì dé bus stop, mo mọ̀ tẹ tọ́tù kanlẹ̀ ní ibà gbé wọn débẹ̀, èmi náà ní ibà rìn gìnìgìnì tí kú mi àti kú yù, ibà kéde fún Yorùbá Nation. Ọbẹ̀ ní bẹ́sù àtẹlẹsẹ̀ amọ̀bẹ̀ náà, ẹni tó bá ní amọ̀dé là ní débá á pàdé lọ́la láti Ọlọ́run. By God's grace, I see you tomorrow. I love you and God bless you. Ire o,